Ọmọ náà pẹ̀lú ẹkú. Wọ́n kọ́ lára yìí ó tí ò ṣe tó. Kókó lára yìí ó tí ò hàn sẹ́nìkan o. Afẹ́nifẹ́ kó, afẹ́nifẹ́ kú o. Ikú dẹ́dẹ́dẹ́ dẹ́dẹ́ ń dẹ́kó. Ẹ bá dúró, ẹ bá dúró. Yembe, yembe. Hey, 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 hey. Hey, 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 hey. Ayo, this is game. Ayo, afọwọ́fọwọ́ kì í dúró. Ayo, Sọmọ náà tí ó yọṣẹ́.
Say it.
Iná fẹjú
A ti wà ń bẹ̀yẹn àti bí 10 minutes báyìí, àrí aláyẹn ò bọ́lẹ̀, kò jáde kó nù tó wà yẹn.
Ẹ má worry. In the next 5 minutes, ó máa kọjá. Do not miss that target.
Trust me now. I trust me, kò sí wẹ̀rẹ̀.
Anyway, I trust you. I know you know what to do.
Yàrá.
Afọwọ́fọwọ́ kì í dúró gbẹ̀ngbẹ̀ wúyẹ́.
Ala, ó ti mọ moment.
Ó jáde àbí?
Ajé.
Ẹ àwọn bíyàlé ní ilé face by Ẹni àwọn àpọ̀ṣù ẹ̀ ní aláìyá.
Ilé náà ló máa face.
Ikú lé téńté. Olókìní ti gàjà. Ojú tó lé o. Ọmọ náà pẹ̀lú ẹkú. Wọ́n kọ́ lára yìí o tí ò ṣe tó. Kókó lára yìí o tí ò hàn sẹ́nìkan o. Afẹ́nifẹ́ kó, afẹ́nifẹ́ kú o. Ikú dẹ́dẹ́dẹ́ dẹ́dẹ́ ń dẹ́kó.
Oro. Ẹ rọra ṣe kọ́ mi o.
Ayò kò ṣe dúró. Afọwọ́fọwọ́ kì í dúró. Gbẹ̀ngbẹ̀ wúyẹ́. Má dúró. Ikú lé téńté. Olókìní ti gàjà. Ojú tó lé o.
Ọmọ náà pẹ̀lú bẹ́ẹ̀ kú.
Good job, guys. Ẹ ṣiṣẹ́ yẹn, ó tẹ́ mi lọ́rùn. I am happy with you. But iṣẹ́ ṣe pọ̀ ńlẹ̀ o.
Boss.
Yeah. You're a good boy, brother. Ó jẹ́ training dáadáa. Wọ́n ní tí ewé bá pẹ́ lára ọṣẹ, ó máa ń di ọṣẹ. Ewé eléyìí ó ti di ọṣẹ.
Because ẹ mọ̀ pé ẹ̀yin àgbàlẹ̀ bọ́ ni pé ojú báyìí ni alákọ̀ọ́fẹ́ sọ́ọ̀rì, ṣe understand? Bọ̀bọ̀ ìjọba sọ sí pé ó ti dọ̀ṣẹ̀ láti pé ara wa náà ni, ṣe understand? Kò sí wàhálà. Mo kọ̀ pé bí a ní customer pé n tá à ń ṣe ìwọ wa ṣe, ìwọ wa gbé, ìwọ wa ṣá, wọ́n lè má jẹ́ ní customer rẹ̀. Bọ́dá sọ sí kò sí lóye àyè báwo.
Boss ti parí ọ̀rọ̀, wọ́n ní ó ti pẹ́ lára wa. Tí bá lè ti pẹ́ lára ọṣẹ, ó máa dọṣẹ. Kò sí problem.
Ẹ, òótọ́ lẹ sọ náà, torí a ò mẹ́ni nínú ẹni, a dẹ̀ mọ èèyàn nínú èèyàn, ìfúra dẹ̀ lóògùn àgbà.
Ó ti sọ̀rọ̀, ọ̀rọ̀ ló sọ, ọ̀rọ̀ ni. Ó ti sọ̀rọ̀.
Sí wàhálà báyìí ká kẹ́kẹ́
Iṣẹ́ wà lọ́wọ́ láti ṣe. Honest job. Iṣẹ́ tó yí ni. Iṣẹ́ ọpọlọ ni. Guys, no failure. No failure.
Boss, ẹ mọ ohun tẹ nínà ọkà bí wọn tiẹ̀ sílẹ̀ òbúrò ojú bí tiẹ̀ bí jọgbọ̀n akéèké bí tiẹ̀ ó bí yọ. Ẹ mọ ohun tẹ bí. Iṣẹ́ wa lélẹ̀, ọ̀nà wa lè níta ń jẹ lélẹ̀ any day, anytime. Ẹ já wa tán, ẹ jẹ́ ká wà mọ̀, a lè bójú, a lè fọkọ̀ láyé forever. Ẹ mọ ẹni tẹ́ ẹ ní.
Tó bá ṣe jẹ́, I'll get in touch.
Ẹ rí fàdí sùn báyìí, ẹ ọ̀dà, ẹ control, ẹ rí fàdí sùn.
Ẹ ṣe fàájì. Ẹ mú bá àgbẹ̀. Ẹ jẹun tó bá wù yín, ẹ mú nǹkan tó bá wù yín. Ẹ mú everything. Inú mi ń dùn.
Madam, ẹ pẹ̀lẹ́, ẹ kú ara fẹ́ra kù. Ọlọ́mọ ò ní jẹ́ ká rí rẹ̀ mọ́. Ẹ kú àtẹ̀mọ́ra. Ohun tí a wá fún lónìí yìí, ẹ rí wípé nígbà tí incident yẹn ṣẹlẹ̀ bí ìjẹta sànà, àwa náà ò lè wá torí shock yẹn. Àmọ́ nǹkan tí mo kàn fẹ́ béèrè lọ́wọ́ yín rèé mà. Ẹ jọ̀ọ́, ǹjẹ́ ẹ lè ṣàlàyé fún wa bí nǹkan yẹn ṣe ṣẹlẹ̀ gangan gangan kó tó di wípé àwọn tí wọ́n pa chief pa chief?
Nínú fíìmù ni mo ti máa ń rí nǹkan tó ṣẹlẹ̀ yẹn. Èmi àtọkọ mi ń bọ̀ látòde ni la drive wọlé, gate man ló ṣílẹ̀kùn fún wa. Mo rò pé bí gate man ṣe fẹ́ tilẹ̀kùn padà ni àwọn ọmọkùnrin yẹn wọlé. Àfi bíi pé ọkọ mi gbọgbọ́n náà wá pa wọn ò níṣẹ́ mi, wọn ò fọwọ́ kàn èmi àti ẹ̀. Kódà owó wà nínú mọ́tò ọkọ mi tí a ṣẹ̀ṣẹ̀ gbà tó dẹ̀ pọ̀ gan tí wọn ò dẹ̀ fọwọ́ kàn. Ó túmọ̀ sí pé òun gangan náà target wa.
Arákùnrin tó dúró yìí ní gate man yín. Mr. Man,
Sir?
àwọn tí wọ́n pa chief yẹn, báwo ló yẹ jẹ́ sí ẹ?
Ara wọn ìjọba kan sí mi o.
Mo wà ní géètì ni àwọn ọmọ mi fẹ́ wọlé. So bí wọ́n ṣe fẹ́ wọlé dẹ̀ ni mo ṣí géètì fún wọn. Bó ṣe wọlé báyìí, àfi gbà á lójú mi. Bó dẹ̀ ṣe gbà á lójú mi, mo rí pé ó tún padà lọ ṣe nǹkan tó ṣe fún daddy ẹ̀. So mi ìmọ̀ kọ́kọ́ pa ẹ̀ o.
Are you sure? Okay, no problem. Ẹ má bínú ma, the last question. Nígbà tí chief wà láyé, ẹ jọ̀ọ́, ǹjẹ́ ẹ ṣàkíyèsí wípé bóyá chief ní misunderstanding pẹ̀lú ẹnìkan tàbí bóyá wọ́n lè jọ pa business pọ̀ pẹ̀lú bóyá ọ̀rẹ́ ni àbí ẹbí àbí ẹnikẹ́ni?
Ọkọ mi, jẹ́jẹ́ lọmọ Èkó ọkọ mi máa ń lọ. Kò ń báyàn jà, kò ń báyàn dá business pọ̀, ó máa ń ṣe business fúnra rẹ̀ ni. Kò ní wàhálà.
Ó dà, kò burú mà, it's okay. Ẹ kú ìjókòó mà, ẹ ǹlẹ́ mà, ẹ kú ìtọ́jú wọn, ẹ kú àdúrótì. Mo kàn fẹ́ rọ̀ yín náà ni wípé kẹ́ jọ̀ọ́ kẹ́ túbọ̀ dúró tì wọ́n dáadáa. Ọlọ́run bá wọn ní jẹ́ ká rí rẹ̀ mọ́. But ma, with due respect, gate man yìí máa tẹ̀lé wa dé station wa.
Station sir.
Kò sí nǹkan kan, wọ́n kàn fẹ́ béèrè ọ̀rọ̀ lọ́wọ́ ẹ̀ ni, kò sí nǹkan kan. Ṣáà lọ kán béèrè ọ̀rọ̀ tó fẹ́ béèrè.
Mummy, mo ṣí géètì fún Oya, move.
Hello. Ẹ má dàra yín láàmú. Tá bá ti béèrè tá fẹ́ béèrè lọ́wọ́ yín, padà wá sílé.
Move, move.
Ẹ jẹ́ ká lọ. Ẹ pẹ̀lẹ́ mà.
Move.
Ẹ ṣé gan ma.
Ẹ rẹ sà.
All right.
Túndé, bó ṣe ń gé ẹ lọ́wọ́ ló ń bọ̀ rùkà. Kí ni problem ẹ náà? Kí ni wà pálapàla tó ń wù yìí náà? Àbí gbogbo nǹkan tó ń ṣe kọ́ ló ń sọ fún mi ni?
Sir, ṣé rí gbogbo nǹkan tó ń sọ ẹ kò rí bẹ́ẹ̀ sir, irọ́ náà ń pamọ́ mi sir.
A ṣe mo rí i pé irọ́ ló ń pamọ́ ẹ, mo ń hàn lára ẹ̀ gan. Láti bí irun orí ẹ ni mo ti mọ̀ tó mú irun tó dín. Ṣọmọlúwàbí kan ń dínrun ni.
Sir, gbogbo eléyìí ẹ̀fíìsì lásán ni, kò ní nǹkan kan ṣe gan. Kò ní nǹkan kan.
Ṣé mi ṣerú ẹ̀ fi síbẹ̀ nílé ayé mi? You are very stupid. Máa jáwọ́ lọ́wọ́ ẹ̀ ni mo sọ fún ẹ yẹn o.
Ẹ jọ̀ọ́, má ṣe nǹkan.
Tábà kúlé ńkọ́? Mo ní tábà kúlé ńkọ́, wàá gbọ́ owó ẹ̀ náà.
My dear, ibi iṣẹ́ ni mo ti ń bọ̀.
Mo mọ̀ pé ibiṣẹ́ náà ló máa parọ́ mọ́. Ibiṣẹ́ ló ti ń bọ̀ on time yìí. Ṣé mi ò mọ aago tó ń close ni?
A ní emergency níbi iṣẹ́ wa ni.
Ní emergency. Ok, kọ́tí ò wá sọ fún ẹ wípé kò gbé fóònù ẹ kó pe ọkọ tó fi sílé. Dáhùn, nítorí pé ò kà mí kún gẹ́gẹ́ bí ọkọ. O ò rí mi bí ọkọ. So o tiẹ̀ bọ́dà, o dé láago 10, o dé láago 11, o kò kùn ẹ́.
My dear, kò rí bẹ́ẹ̀ ṣe rò.
Báwo ló ṣe wá rí jọ?
Okay, I'm sorry.
Sorry for yourself. Let me tell you something. Gbogbo nonsense tó ń bá bọ̀ yìí, hey, I'm telling you, wàá regret ẹ o. Wàá regret ẹ torí mò ń pọ́n ilé, mò ń ṣẹ́ bí ìyàwó. Màá bẹ̀rẹ̀ sí ní treat ẹ bí ẹran, màá bẹ̀rẹ̀ sí ní treat ẹ bí ajá, bí ọmọ ọ̀dọ̀. Yes, because I don't trust you anymore.
I said I'm sorry.
Be sorry for yourself.
Bàbá ọkọ mi, ṣé wàá pa?
Ẹ káàbọ̀ mà. Ẹ̀gbọ́n mi, ìyàwó yín náà lẹ ń bá sọ̀rọ̀ bí ọmọ ọ̀dọ̀ yìí.
Mo lè fọ etí ẹ. Kí ló kàn ẹ́? Ṣùgbọ́n dùn yà, ẹ yàrá máa lọ. Mi ní cash báyìí, màá send owó sí ẹ tí bá ti ní.
Sir, ẹ jọ̀ọ́ mo ní.
Jáde jọ!
Ẹ má bínú sir.
Má fi lọ mí dá sí àbójúgun lẹ́gbẹ̀ẹ́ etí. Irú ẹ̀ dá sọ̀rọ̀ family mi. Can imagine.
Iṣẹ́ ọba kò ṣe é.
Well, mo kí yín, ẹ kú àṣẹ̀yìndé ti chief. Ọdún á jìnnà síra.
Yes, sir.
Àní rí àtẹ̀kùn wọn lágbára Ọlọ́run ọba. Nínú àlàyé tí ẹ̀ ń ṣe fún mi, ẹ̀ ń jẹ́ kó yé mi wípé ẹ̀yin méjì yìí péré lẹ̀ ń bá chief ṣiṣẹ́. Oh.
I'm the manager, she's the secretary.
Oh, okay. It's okay, ẹ kúṣẹ́. Ẹ kúṣẹ́. Nǹkan kan ni mo fẹ́ sọ. Mo dẹ̀ nígbàgbọ́ wípé àlàyé mi yẹn ó máa yé yín dáadáa. Nígbà tó ti jẹ́ wípé ẹ̀yin méjèèjì lẹ̀ ń ṣiṣẹ́ pẹ̀lú chief ní ọ́fíìsì ń bí, I am very sure wípé kò sí nǹkan tó máa lọ nílé iṣẹ́ yìí tí ẹ ò ní mọ̀ nípa ẹ̀. Àbí? Okay, now ìbéèrè mi rèé. Ẹ jọ̀ọ́, kó tó di pé chief jáde láyé, ǹjẹ́ ẹ ṣàkíyèsí wípé bóyá chief àti èèyàn kan jọ ní gbọ́nmi sí omi ò tó? Mo ń sọ̀rọ̀ nípa pé bóyá misunderstanding láàárín òun àti anybody, tàbí bóyá àwọn àti èèyàn kan, bóyá ọ̀rẹ́, ẹbí, ará, àbójúlùmọ̀, bóyá wọ́n dìjọ pa business pọ̀, tàbí bóyá ká tiẹ̀ sọ wípé issue kan wà láàárín chief àti any other person tí irú wa yóò mọ̀ ṣùgbọ́n tí ẹ̀yin mọ̀ dáadáa. Ìyẹn ni mo kàn fẹ́ kẹ́ ṣàlàyé fún èmi so that a lè help investigation tí à ń ṣe, a lè jẹ́ kó yá kíákíá.
Not at all.
Manager, ẹ ti gbàgbé ọ̀rẹ́ ọ̀gá tó wá síbí báyìí lọ́jọ́ yẹn tí wọ́n ń lérí mọ́gàá.
Oh, God bless you. Officer, it is true. Yes. Issue yẹn ṣẹlẹ̀ lọ́jọ́ yẹn.
Kí ló ṣẹlẹ̀? Mo expect tí mi ò rówó yẹn nínú account mi. Owó business tá a ṣe gbẹ̀yìn yìí mi nínú account mi náà. Àwọn people yóò dẹ̀ ń pẹ́ báyẹn.
Mo ń jẹ́ kó understand pé tán bá ti send owó yìí tó ti wọnú àkáǹtì mi, á jẹ́ kí everybody rí owó ẹ̀ náà.
Wọn ò tí san kí ni? Ó dẹ̀ tún sọ pé wọn ò tí san. Mo mọ̀ pé àwọn people yóò ń jẹ́wọ́ náà.
Ó rí bẹ́ẹ̀ lọ́tẹ̀ yìí nìyẹn.
Ó rí bẹ́ẹ̀ lọ́tẹ̀ yìí.
Of course.
Ó rí bẹ́ẹ̀ lọ́tẹ̀ yìí.
Yes.
Léni eléni, mo fẹ́ rówó ẹ nínú account mi. Otherwise, ilẹ̀ á ga jù ẹ lọ.
Fún kí ni?
Ilẹ̀ máa ga jù ẹ lọ. Mi ò fowó báyàn ṣeré o.
Ogun ló fẹ́ fi gbá ni. No, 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 you can't do that.
This is my business.
You can't do that.
Tó bá jẹ́ pé o fẹ́ yá lò ni wàá sọ fún mi pé o fẹ́ yá lò. Màá filẹ̀ fún ẹ.
Yá kí ni lò? Yá kí ni lò?
Why you talking like this?
Yá kí ni lò? Kí ni mo fẹ́ yá lò?
Owó ni.
Yá owó lò.
Yes.
Yá owó lò, owó kí ni?
Mo ń sọ fún ẹ pé lẹ́ni lẹ́ni kílẹ̀ tó ṣú, tí n bá ti rí inú àkáǹtì mi, ilẹ̀ máa lanu, ó máa gbé ẹ̀mí. That's all, pé má sọ fún ẹ nìyẹn.
Let us wait and see. Let us wait and see.
Okay.
Ah, irú àwọn èèyàn wo lélẹ̀? Look at him. Ó dúró ni. Rédíò wa sọ̀rọ̀ máa gbèsè. Kó wá gbèsè ọ̀rẹ́. Ó wọ́n wà ń bẹ̀. Báwo ni?
Mo ní kí n gbé fáìlì àwọn people yẹn wá fún yín sir.
File. File this time around. File. Oh. Mi tí ráyè file sí. Oh God. Àwọn idiot wà láwọn ọ̀rẹ́ mi yìí. Kí ni problem ẹ̀? Owó tí mi ò tí rí. Ṣé owó tí èèyàn tí owó tí ò sí jẹ́jẹ̀jẹ̀ ń gbà ni?
It's not possible.
You can imagine.
Sir, ẹ má bínú sir wípé mo intervene sí nǹkan tó ń lọ. Mo fẹ́ kẹ́ take it easy pẹ̀lú àwọn people yìí o, because business partner yín ni wọ́n. Gbogbo ariwo tó ń lọ yẹn sir, mo fẹ́ kí ẹ má bá wọn fa wàhálà sir.
Well, this one kí n má bá wọn fa wàhálà.
I'm very sorry, sir.
Àwọn ilé ní kí n má bá fa wàhálà tó ń lérí ikú sí mi. Ṣé òun orúkọ tí kú ń jẹ́ ni? Ìyẹn á bá mi bẹ̀.
Ikú kan ò lè pa yín sir. Ẹ take it easy sir.
Àmín, àmín, that's the word. O ṣé, o ṣé, thank you.
Ẹ take it easy sir.
O ṣé, o ṣé gan. Kò gbé another file wá again the next 10 minutes.
Oníranù ó lè. Tó bá tẹ̀lé kó dáwọ́ yẹn lónìí, wàá ti sọ fún mi. Ẹ́ wàá ti sọ fún mi lórí owó mi lẹ́ni lẹ́ni, mo fẹ́ gba owó mi, tí n bá ti gba owó mi, ilẹ̀ máa ga jù ẹ lọ ni, wàá ríran wò.
Kí ló ṣẹlẹ̀ pẹ̀lú ọ̀gá àti ọ̀rẹ́ wọn lókè? Tẹ́ bá rí bí ọ̀rẹ́ ọ̀gá ṣe ń pariwo tó ń para gidigidi tó ń sọ̀rọ̀ bí ó ṣe kú àbí kò ṣe kú nǹkan kan bẹ́ẹ̀ ṣá.
Wo èyí tó rí yẹn kékeré ni. Tó bá wà lókè ni, tó bá gbọ́ nǹkan tó ṣẹlẹ̀ lára àwọn méjèèjì, ẹ̀rù àbá ẹ̀.
Kí ló ṣẹlẹ̀ gangan?
Wo ó dẹ̀ pé business level ni ní òkan wa. Mọ̀ nǹkan tó ṣẹlẹ̀ sí ni pé file tí mo gbé fún ẹ ní àná yẹn, ní àárọ̀ àná yẹn tí mo minute sórí ẹ̀ yẹn, please gbé file yẹn bá mi lọ́fíìsì nísìnyí, please, ọ̀gá nìjẹ́, please.
Oh, okay.
Ayé ilẹ̀, ẹ wo bí ọ̀rọ̀ jí ọ sí.
Okay.
Trust nobody ọ̀rẹ́.
Pẹ̀lú àlàyé tẹ́ ṣe fún wa yìí, inú mi dùn gan ni o, torí pé ó máa ránṣẹ́ tiwa náà lọ́wọ́.
Ayé
Àmọ́ ẹ jọ̀ọ́, ẹni tẹ́ ń sọ̀rọ̀ nípa ẹ̀ yìí, ẹ jọ̀ọ́, báwo làwa ṣe lè rí ẹni yẹn?
lè
Mo mọ ilé wọn, mo mọ ọ́fíìsì wọn. After the office bí wọ́n ti máa ń ṣe fàájì pẹ̀lú ọ̀gá, mo mọ bẹ̀. But mi ì sọ wípé àwọn ọlọ́pàá wọn o. Because ọ̀rọ̀ yẹn ọlọ́pàá, tí èèyàn bá sọ ẹyọ kan, tí ẹ bá máa gbé report yín jáde, ọ̀tọ̀ ní kọ́ tẹ́ máa gbé jáde o.
Ìyẹn ọlọ́pàá tí ò bá mọṣẹ́ ẹ̀ níṣẹ́, àwa ti bá iṣẹ́ ọlọ́pàá kọjá ní tẹ̀yìn ń sọ yẹn. Ẹ fọkàn yín balẹ̀, kò sí nǹkan tó fẹ́ ṣẹlẹ̀ sí yín. All right, thank you very much.
Ayé ilẹ̀, ẹ wo bí ọ̀rọ̀ jí ọ sí. Trust nobody ọ̀rẹ́. Ènìyàn ayé lè hó.
Yes, sir.
Ẹ kàn wọlé, ẹ dẹ̀ rí pé I'm under arrest. Ẹ ní ká máa lọ, níbo là ń lọ?
Ẹ wẹ́ ẹ rí i pé ìgbà tá a wọlé tá a fi wá bá yín yẹn, a ò rọ fáńdù yín. Torí pé a mọ̀ wípé èèyàn pàtàkì ní yín láwùjọ náà ni, ṣe understand? Àwọn ọ̀gá wa ni wọ́n ní kẹ́ yọjú sí àwọn ni wọ́n ní ká wá invite yín wá. So kò sí problem. Tẹ́ bá ti débẹ̀, tẹ́ bá ti béèrè béèrè kan tàbí méjì lọ́wọ́ yín, tẹ́ dẹ̀ ti ṣàlàyé ara yín, ó ti tán, ẹ dẹ̀ máa padà bọ̀ nílé.
Ọlọ́pàá, ṣé bó ṣe máa easy náà nìyẹn? Tá a bá débẹ̀ yẹn tó ń sin nǹkan mi lẹ́ máa sọ. Anyway, ẹni tí ò jẹ gbì kò lè kú gbì, ẹ já lọ.
Nice one. Okay, sir. Okay.
Wọ́n lé ènìyàn ayé lé wọ́n lóró ní.
Ẹ lè ṣe.
Torí ìfẹ́ wọn lóró ní.
Sir, pẹ̀lú gbogbo personality yín, Tó rárá rí wípé ní àwùjọ èèyàn gidi ni. Ṣùgbọ́n mo máa rọ̀ yín kí ẹ̀yin kàn jẹ́wọ́ fún wa bó ṣe ṣẹlẹ̀. Káwa dẹ̀ ṣe kí ni, ká free yín kẹ́ máa lọ, àbí kí lẹ feel, sir?
Ọlọ́pàá, kò sí kankan tí mo mọ̀ nípa case Gbọ́lágadé yìí. In fact, ìyàlẹ́nu ló jẹ́ fún mi nítorí pé ikú tó ń pọ̀jù gbọ́ ẹni gan, òwe ló ń pa fún yẹmi gángan ò safe. Mi ì mọ kankan pa ẹ̀.
Kò sí wàhálà, ẹ pẹ̀lẹ́ sà. Ẹ mọ nǹkan kan ń pa ẹ o, ẹ ò mọ nǹkan kan ń pa ẹ o. Tẹ́ ẹ bá ti jẹ́wọ́ fún mi, gbogbo ń tẹ́ ẹ kóra yín sí yìí, ó simple, nítorí wípé ilé ikú láti ń jẹ́wọ́ àrùn. Tẹ́ ẹ bá ṣetán láti jẹ́wọ́ fún mi, èmi fúnra mi máa lo agbára mi láti yọ ẹ́ kúrò nínú gbogbo ohun tó wà lẹ́yìn. Ṣe rí ọ̀pọ̀lọpọ̀ àwọn cases láti experience lọ́dọ̀ tí wá ń bí. Àìmọye ìgbà míì tó máa gbé case wá tó jẹ́ pé bàbá ló máa pa ọmọ, tí bàbá dẹ̀ máa dúró lórí pé òun ò mọ nǹkan kan nípa bọ́mọ ń ṣe kú. Ṣùgbọ́n nígbà tọ́wọ́ ìyá bá dùn ún, tá a dẹ̀ ṣe investigation wa bó ṣe yẹ ká ṣe, fúnra rẹ̀ ló máa jẹ́wọ́. Ṣùgbọ́n èèyàn pàtàkì lẹ́yìn láàrin ìlú, ẹni àpọ́nlé ni yín, ẹni iyì ni yín, ẹni ẹ̀yẹ ni yín, kò wá yẹ ká fàbùkù kàn yín. Ìdí nìyẹn tí mo fi sọ wípé tẹ́ ẹ bá ṣetán láti jẹ́wọ́ fẹ́mi, ẹ má worry, ẹ má yọ kúrò nínú ohun tó wà nílẹ̀ yìí. Yes sir.
Tá a bá sọ abẹ̀bẹ̀ sókè nígbà ìgbà, ibi pẹlẹbẹ ló máa fi lélẹ̀. Mi ì mọ kankan pa ẹ̀. Mi ì mọ kankan pa mi ṣáà lè máa parọ́ mọ́ra mi. Mi ì mọ kankan pa ẹ̀.
Okay. Àlàyé yín ti yé mi dáadáa. Tá a bá ju abẹ̀bẹ̀ sókè nígbà ìgbà,
Ibi pẹlẹbẹ ló máa fi lélẹ̀, ọ̀gá.
ọmọ Yorùbá lèmi náà. Àlàyé yín ti yé mi, kò sí problem. Ó túmọ̀ sí wípé ẹ ò ṣetán láti jẹ́wọ́ fún mi, àbí?
Mo ń sọ òótọ́ fún yín, òótọ́ ọ̀bẹ ni mo ń sọ fún yín, ọ̀gá.
Èmi náà ti rí bẹ́ẹ̀, kò sí wàhálà.
Òótọ́ ni mo ń sọ fún yín.
It's okay. Officer, jọ̀ọ́ lọ bá mi rí inspector crime ní mo ní kó bá mi prepare 0052. So mo ń bọ̀ nísìnyí. All right. Ẹ ṣé.
Ọ̀gá, ọ̀gá, èwo ni tí ń jẹ́ 0052?
Ìyẹn simple, iṣẹ́ ti wà nìyẹn. Ṣùgbọ́n tí mo mọ̀ ní wípé tẹ́ ẹ̀ bá ti débẹ̀, kò sẹ́ni tó máa kọ́ yín, kò sẹ́ni tó máa dà yín láàmú, kò sẹ́ni tó máa béèrè ọ̀rọ̀ lọ́wọ́ yín tẹ́ máa fi kà gbogbo ohun tí ẹ ṣe.
Ẹ gbọ́ nǹkan tí mo sọ látàárọ̀ ni. Mi ò mọ kankan pa ẹ, ṣàánú mi, ẹ jọ̀ọ́.
My friend, will you keep quiet?
Ẹ jọ̀ọ́.
Will you stop that?
My lawyer.
Officer.
Inú mi dùn púpọ̀ pé ẹ̀yin náà mú ọ̀pọ̀lọpọ̀ òfin nínú iṣẹ́ wa yìí. Àdẹ̀ṣẹ̀ mọ́ra, but kò wá ń dá kí n rí yín kí n fẹ́ dúró fún arákùnrin kí ni mi ò ṣe fún yín. Because tí ò bá jẹ́ bẹ́ẹ̀, mi ò lérò pé mo yẹ kí n yọ̀ǹda uncle yìí fún yín. Torí bí wọ́n ṣe wà yẹn, àwọn ni the only suspect tí a ṣì ní lọ́wọ́ for now lórí case tá à ń fà lọ́wọ́lọ́wọ́ yìí. But bí ẹ ṣe wá dé yìí, ah, tí ẹni ẹ fẹ́ kí n yọ̀ǹda wọn fún yín. Ní ìtò túmọ̀ sí pé lẹ́yìn tí n bá fà wọ́n lé yín lọ́wọ́ tán, torí pé kò sígbàkigbà tí a sì lè pè wọ́n padà síbí. Tó dẹ̀ túmọ̀ sí pé tá a bá ti lè yọ̀ǹda wọn fún yín, a lè pè wọ́n láti any time láti béèrè lọ́wọ́ wọn lẹ́yìn tá a bá tún gba another information sí. But tí a bá ti tún dá mi lójú pé tí n bá yọ̀ǹda wọn fún yín, ìgbàkigbà tí n bá ti fẹ́ nídìí wọn, màá rí wọn. That's no problem.
Ẹ ṣé gan, officer. Nǹkan tó wà ń bẹ̀ ni pé gbajúmọ̀ èèyàn ni wọ́n láàárín ìlú yìí. Ẹ̀ẹ̀kan mọ́ wọn ni, èèyàn gidi ni wọ́n. Kò ní síbi tí wọ́n fẹ́ sá lọ. Anytime tẹ́ bá ti ní pé kí n provide wọn, he will always be available to attend to you. Ẹ̀yin náà dẹ̀ mọ̀ pé ọ̀rọ̀ èmi àti yín a ṣẹ̀ṣẹ̀ mọ́ra gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ. So ẹ yọ̀ǹda wọn fún mi, kò sí problem. I will always provide him. Ẹ ṣé gan.
Uncle, inú mi dẹ̀ dùn pé ẹ̀yin náà gbọ́dọ̀ ti rí ẹ̀kọ́ méjì kọ́ látara pa kíyàn máa bínú. Ṣé rí tíyàn bá fẹ́ sọ̀rọ̀ ńgbà míì, ọ̀bọ̀n gbọ́dọ̀ bí mu. Mo kàn ń sọ ni o, mi ì tí lè sọ bóyá ẹ mọ̀ pa case o, but nǹkan tí mo sì fòye gbé, mo rí pé ìbínú tẹ́ fi sọ̀rọ̀ òun ló sì fa wàhálà sí i lọ́rùn. But tí n bá yọ̀ǹda yín fún madam yìí, my lawyer, tí ẹ bá ti lọ, ẹ máa ń lọ́kàn pé at any time, ìgbàkigbà àìránṣẹ́ pé yín títí dìgbà tá a fi máa rí òkodoro ọ̀rọ̀ yìí, kò sígbà tá a lè pé ẹ má wàá dojú tì wọ́n. So bó ṣe rí nìyẹn.
Ẹ ṣé, officer, ẹ ṣé gan, kò sí problem. Ọ̀rọ̀ lẹ́yìn náà ti gbọ́ yẹn.
Ọ̀gá ọlọ́pàá, ẹ ṣé, mo dúpẹ́. Ọlọ́run wà pẹ̀lú ẹ̀yin náà. Èmi gan ti rí ẹ̀kọ́ gidi kọ́ nínú case tó wà nílẹ̀, nítorí pé gbogbo wa la mọ̀ pé ẹyin lòun tó bá ti jábọ́ kò ṣe gbàjọ mọ́. So ẹ̀kọ́ gidi ni mo rí kọ́ ńbẹ̀. Ẹ ṣé, mo dúpẹ́. Ọlọ́run á dẹ̀ tàn mọ́lẹ̀ sídìí ọ̀rọ̀ yìí.
Àrókòdoro.
There's no problem. I'm not worried. So, lawyer.
Ẹ ṣé gan.
Officer.
Ọ̀rọ̀ yìí wá ti di bó lọ mi yàgò lọ́nà mi. Ọ̀rọ̀ yìí wá ti di bó lọ lọ́nà yàgò fún mi o. Dùgbẹ́ dùgbẹ́.
My dear, ẹ má bínú, oúnjẹ yín ti fẹ́ ready. Ṣé gbọ́?
Hello there. Ilé ni mo wà. Ah, nísìnyí kẹ̀. Ah, baby, ah, okay, mo ti gbọ́, máa bọ̀, máa bọ̀, máa wọlé. My dear.
Yes, dear.
Ah, mo receive very urgent call kan sí mi àti ìbọ̀lẹ̀ nǹkan yẹn nípa business ni I need to quickly go. They are very important and urgent.
My dear, why? Ẹ̀yin lẹ sọ pé ebi ń pa yín náà, mo dẹ̀ ń sáré bá yín ṣe oúnjẹ yín.
Ebi ń pa mí lóòótọ́, but eléyìí ọ̀rọ̀ owó ni. Jẹ́ n tètè lọ, màá dé láìpẹ́ nísinsìnyí, so ìbá dé màá wá jọ yẹn.
Kò sí problem. Kẹ́ tó dé, oúnjẹ yín máa ti ready.
Okay then, o ṣé.
Bye bye.
Ah,
Gbẹ̀ngà, báwo ni?
baby, I'm good.
Ṣé tí mi bá wá pè ẹ́, ò ní wá bí?
Má bínú, má bínú sí mi.
Ẹ́ láti bí ijọ́ 3 ni mo ti rí ẹ.
I'm so sorry. Sincerely speaking, nǹkan tó ṣẹlẹ̀ ni pé mi àti ìyá ìkọ́ dèrà ọmọlé látijọ́ yìí ni. Mi ò jáde lọ sí anywhere. Honestly, yeah.
Ẹ ti ẹ̀ rò pé àwọn kan náà wà ń ta tó nídìí rárá.
Àrò ibi tó ń gbọ́rọ̀ lọ. Ṣé orí bí mo tiẹ̀ ṣe wá rí kọ́lẹ̀ mo ní ẹ́ kọ́lẹ̀ òun ṣe èyí tí mo máa rí tí mi ò ní dìde. Ó di lé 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 bí mo ṣe ń sáré bọ̀ àbá ẹ nìyẹn.
Tẹ́yìn ò bá miss wa, àwa miss yín.
Èmi náà mi ìṣẹ́, mi ìṣẹ́.
Tèmi ni pé o ò lọlé lálẹ́ yìí o.
Ah,
Ìjọ́ 3 tọ́tán.
má ṣe yẹn.
Ẹ̀rọ jẹ́ kí èmi náà gbádùn lẹ́yìn. Àwọn náà ti ń gbádùn láti jọ.
Má ṣe yẹn. Torí mi tiẹ̀ prepare pé mi ò ní wálé rárá. Káìpé ó ti jẹ́ kí n mọ̀ ni màá ti mọ bí mo ṣe máa dọ́gbọ́n ẹ̀. Jọ, torí Ọlọ́run, màá make it up fún ẹ. But mo lè dúró tiẹ̀ títí dalẹ́. Kò bá jẹ́ 10, kò bá jẹ́ 11, even 12. But torí Ọlọ́run, tẹ́ ń lọ lé lọ sùn. Then, má bínú.
Mo ti gbọ́. So kí ló máa jẹ, kí ló máa mu?
Anything, anything.
Má worry. Mo mọ̀ nǹkan tí màá fún ẹ tí wàá fi ṣeré dáadáa.
Ẹ́ filẹ̀. Ó ti mọ nǹkan tó máa mú mi perform. Oh goodness. Honestly speaking, I can go on and on and on. I'm telling you, ó máa ń sọ mí di ọmọ kékeré pátápátá. Now I feel like a baby.
Ẹ nà, bó ṣe yẹ kó rí nìyẹn.
Eh? Ọlọ́run, ojú wa níwèé mi ní kò mi wá láíláí.
Ọlọ́run tó wọ́n wà ń ṣe pé o ti bẹ̀ mí ni, kò yẹ kó lọlé o.
I'm telling you.
Ìwọ náà dẹ̀ mọ̀ pé kò yẹ kó lọlé o.
Mo mọ̀ honestly, but jẹ́ mi lọ.
Kí ni?
Next time I'll plan well.
Kí ló tó ń pa? Àwọn sóríkò díẹ̀ ló ń pè ẹ́ tó fẹ́ kí n mọ̀ àbí?
Ah, sẹ́rẹ́ kò dé wo. Kí ló ṣe nu ó ti máa ń jowú jù? Kí ló tó máa ń jowú bẹ́ẹ̀ yẹn náà?
Mi ò ṣe ní ju owó ẹ tí ń bá nífẹ̀ẹ́.
Ah, ṣe wàá mọ̀ pé ìwọ̀ntúnwọ̀nsì nìkan. Èèyàn máa ń jowú díẹ̀díẹ̀ ni.
Ìwọ ló mọ̀ pick fóònù yìí kó jẹ́ ká mọ ẹni tó ń pè ẹ́.
Wo gbàgbé ẹ̀. Ah, ifá owó jíjẹ ọmọ kí n fọrí.
Ìfẹ́ fi mí lẹ̀ pẹ̀lú ẹ̀, mo wà alright.
Owó ẹ̀ pọ̀ jù.
Lóru gànjọ́ kí ló ń wá kiri?
Irọ́, ṣé o ti rẹ́ni tó ń pè? Ìyá yìí ló ń pè.
Ó ń ring, kò gbé. Ó ti dúró. Kí ló ṣe ọmọkùnrin yìí tí ó gbé kọ́ mi? Látàárọ̀ tí mo ti ń pè é. Ọmọkùnrin yìí má máa pa mí. Látàárọ̀ tó ti kúrò nílé. Ibo ni mo mọ̀ tí mo fẹ́ wá sí báyìí sìn? Anyway.
Mi ò mọ problem ẹ̀. Nǹkan tó máa ń dùn mí lọ́rọ̀ ẹ̀ ni pé ó ń disturb mi pẹ̀lú kọ́. Lójú ara ẹ̀ mo ti pẹ́ jù nìyẹn o. Mo ti pẹ́ jù pé mo wà lé nìyẹn.
Kò ń ṣẹjọ́ wọn. Ṣèmi nítorí pé mo fẹ́ fi ẹlẹ́kùn máa lọ lé ní. Tí bá lóò lọ, kí ló ń fẹ́ ṣe?
Kò sí nǹkan tó máa ṣe Ọlọ́run. Bóyá ó ti máa ń gbàgbé ni kò mọ̀ wípé òun nìkan kọ́ lòun lẹ́tọ̀ọ́ sí.
Ẹ jẹ́ kó yé wọn o.
Ẹ́ ó ṣòro sọ.
Bẹ́ẹ̀ ni.
Ó ṣàjẹ́ pé méjì obìnrin ò dé nú.
Ó dénú sìn láyé ìsìta wà yìí o. Wo kí là ń sọ lọ́nà.
Jọ, honestly, kí là ń sọ lọ?
Níbo mo mọ̀ tí mo fẹ́ wá ọmọkùnrin yìí sí báyìí? Látàárọ̀ kọ́kùnrin kúrò nínú ilé kó má mọ̀ bóyá kóun ti padà wálé.
Àgọ́ rẹ̀.
Nàìjíríà, kí ló ṣẹlẹ̀ látàárọ̀ tètè lọ? Mo pago yín, pago yín, pago yín, ẹ̀ gbé. Ìgbà wo lẹ bẹ̀rẹ̀ irú ìrìn báyìí?
Mo rò pé orí ń ta ẹ́. Ṣó síìkì ní ìgbà wo ló bẹ̀rẹ̀ gbogbo pálapàla yìí débi pé mo máa kó erin ìrìn ẹsẹ̀ mi? Ó ń kó erin ìrìn ẹsẹ̀ mi. Jọ torí Ọlọ́run, ṣé wọ́n lọ́kọ ni àbí èmi lọ́kọ? Wá, máa change ẹ̀ fún ẹ o. Mo bá bó ṣe máa dá fẹ́mi àti ẹ lọ. Mo dẹ̀ dé, òun pé mi tí kò yẹ kó kí mi káàbọ̀. Wá bẹ̀rẹ̀ sí ní accuse mi, ẹ̀ ń lọ, òun pè mí, mi ò gbé fóònù. Ṣé dandan ni kí n gbé fóònù ẹni?
But ìgbà tẹ́ ẹ̀ ń jáde lọ láàárọ̀, mo ń ṣóúnjẹ yín lọ́wọ́ ní ẹ̀dẹ̀ ní ẹ̀ ní pẹ́.
Ooo, so torí oúnjẹ tí mo fẹ́ jẹ yẹn kí n má bá bó ṣe máa dá fún mi lọ. Mo rò pé nǹkan mi ń ṣe ẹ́.
Ó dáa, ẹ má bínú, ṣé kí n lọ gbóúnjẹ yín wá?
Làákàyè tiẹ̀ ò sọ fún ẹ pé àtàárọ̀ tí mo ti lọ tí mo ti ń pariwo pé bí n pa mí yẹn mo ní ti sort ara mi out. Màá ṣètò wá délé kí n tó jẹun. Kúrò lọ́nà fún mi jọ, and you need to be careful. Má change ẹ̀ fún ẹ báyìí, wàá wà alright. Tó sọ màá yá lórí tó bẹ̀rẹ̀ sí ní kọ́, máa yá, máa yá, máa yá.
Lọ, ìgbà wo ni máa yí bẹ̀rẹ̀ gbogbo ilé yìí?
Báwo ni ṣe wà?
All right.
Jọ bá mi go through file. Sórí file tí mo gbé fún ẹ yìí, mo fi gbogbo nǹkan tí o ní mo fi bẹ̀ ẹ́. Jọ má jẹ́ kí any mistakes kó wà lórí file o. Jọ kó bá mi go through gbogbo quotation yẹn, kó dẹ̀ rí pé everything ó wà perfect. Please.
Ọ̀rẹ́, if I may get you right, how did you come about this woman? This is a huge contract.
Sorry. Though mo máa ń come across contract tó huge báyìí, but first one tó huge tí mo máa gbà lélẹ̀.
Yeah.
So nǹkan báyìí ò jọ mí lójú.
Really?
That is why I'm telling you pé kó jọ nítorí Ọlọ́run. There shouldn't be any mistakes on it. Please, sórí contract yìí, irú woman tó gbé fún mi, àmì ẹni tó lè link wa mọ́. So torí ẹ̀ ni mo ṣe ń bẹ̀ ẹ́. We don't know who is who.
Ọ̀rẹ́ mi, jẹ́ kí n kankan yẹ. Ṣé o mọ̀ pé àdúrà tí a máa ń gbà rè? And this is why I'm a professional. Hmm? Ṣé o rí irú prayer tí mi máa ń pray ni pé iṣẹ́ ńláńlá òun ni kí n máa rí gbà, kówó ńláńlá dẹ̀ máa tẹ̀lé. Trust me now, eléyìí ò ń ṣiṣẹ́ tí mo ṣẹ̀ ń ṣe. Let me just go through the details. So màá make quotations. Then gbogbo nǹkan tó bá máa cost, I will come and give it to you first thing tomorrow morning.
Inú mi á dé dùn tó bá ṣe bẹ́ẹ̀.
Ah, ọ̀rẹ́, máa jọ ẹ lójú. This is huge amount of contract.
Wo, ìwọ ló news, understand? Kò news ah, ṣe mọ̀ pé nǹkan tá à ń come across every day.
No problem.
So mo bẹ̀ ẹ́, má jẹ́ kí any mistake, ṣé o rí pé mo ń repeat any mistake yẹn, má jẹ́ kó wà o, please.
Ọ̀rẹ́ mi, trust me. And meanwhile, sórí iṣẹ́ ti tèmi máa ṣe dójú àmì. But my own request is this. Jọ̀ọ́ nítorí Ọlọ́run, tí contract yìí tó bá ti yield owó jáde, má gbàgbé mi o.
Ah, ah, ọ̀rẹ́ mi, o ti fẹ́ràn owó jù.
Tójú bá yẹ jú, kó máa yẹ o. Ah, torí ẹ̀ mo ṣe ń ṣiṣẹ́ o.
Apart from contract, ṣe nǹkan dáwà pọ̀ tí mo dá rí?
I'm only just telling you.
Ṣáà má dá mi, please.
Trust me. Thank you very much. Take care.
Ọṣẹ.
Tẹ́ bá rí mi táyé ló gọ sí o. Ẹ ó sáré ó bẹ̀rẹ̀. Ojú ó ṣe fi mọ̀ wá ṣúra.
Ṣá wá lè sọ wípé Ọlátúnjí ló pa Gbọ́lágadé ni?
I can't take that. I can't take that.
Wọ́n ń tafà ọ́.
Kò possible. You know, gbogbo wa lájọ mọ bá ṣe bẹ̀rẹ̀. This time around, èmi ni màá ní lion share. It is normal.
It's normal.
Ó normal.
Gbogbo jákèjáde gbọ́kàn tó sọ lẹ́nu.
I can't take that. 70, 20, 10. Bí owó yẹn ṣe wọlé, tá a ṣe dá a lẹ̀, tá a fi ṣe business, bẹ́ẹ̀ náà la ṣe máa pín gain orí ẹ̀. Bó ṣe wà nìyẹn.
Tẹ́ ẹ ṣe máa ṣe kí ni?
Honestly.
Gbọ́ nǹkan tó sọ gbòòrò ẹnu. Tẹ́ ẹ máa pín kí ni? Kò ṣe mi àti lẹ́yìn tó jẹ́ pé o ti yọ owó tọ̀dọ̀ tiẹ̀. O ti gba owó tó kólẹ̀, o ti gbà. Owó tó lẹ́wà wà lórí ẹ̀ bá a ṣe fẹ́ pín sí ẹ wá sọ pé ẹ fẹ́ fi dé tí ò kàn pín. Ẹ lè bẹ́ mi dọ́rú ẹ̀ wò. Ẹ má bá mi dọ́rú ẹ̀ wò rárá. Ṣé ní gèèní yẹn a máa pín ní orí òjò rí ni.
But bẹ́ẹ̀ dọ́kìnì wò, 70% èèyàn kan fi sílẹ̀, 20% àti ẹ̀gbọ́tọ̀ rẹ wá tó fi 20% sílẹ̀, ìwọ tó wá fi 10% sílẹ̀, oníkájọ pín èrè, olè ní ẹ.
Kò bí o gbọ́ nǹkan tó sọ.
Ẹ ní sùúrù, ẹ ní sùúrù, ẹ ní sùúrù.
Yes, you are a thief.
Fine, a mọ̀ wípé business yẹn ó ti wà òkè, ó ti lọ.
Yes.
Fine, òun ló mú 70% sílẹ̀, 20, 10. Once àti yọ owó kúrò yẹn, èrè tó kù ńlẹ̀ yẹn, òun ló yẹ kó gba lion share.
Beautiful.
Kémi dẹ̀ tẹ̀lé, then the list will be yours.
Ọ̀rọ̀ yìí ti yé mi. Ẹ ti jọ di àbí.
Bó ṣe yẹ kó ṣe wà nìyẹn.
Bó ṣe yẹ kó ṣe wà kọ́ nìyẹn. Irú ọ̀rọ̀ wo lẹ sọ ní gbòòrò ẹnu tí ò dùn náà?
Ọ̀rẹ́ wa, kí ló yẹ ẹ̀?
Wọ́wọ́wọ́wọ́ ìgbà tí èmi ò kówó lẹ̀ nìyí. Ìgbà tẹ́mi kówó lẹ̀ ṣé mi ṣe bí?
Ṣé ọba lion share ni?
Èmi ò gba lion share o.
Ó gbàǹgbà yẹn.
Ó gbàgbà yẹn.
Ó gbà.
Yes.
Ẹ wo bí àti lion share o àti tiger share o, kò sí ìtò kan mi nínú gbogbo yẹn. Ṣó ti yẹ yín?
Ọ̀gbẹ́ni, ní sùúrù, má jalè, má mú kànmọ́kàn, period. 70, 20, 10, gbówó yẹn ṣe wọlé náà ní kágbà. Ìgbà tó ń sọ ètò kówó lẹ́yẹ, èlò ló kó sílẹ̀? Peanut ló kó sílẹ̀.
Ìwọ ok, peanut tí mo kó lẹ̀ gbà yẹn, ó di ṣe ó di peanut àbí mo dẹ̀ fún yín lówó náà gbà yẹn àbí?
Bẹ́ẹ̀.
Ṣé eléyìí ó yàtọ̀ sí yẹn o? Ayé gbà yẹn ni eléyìí tó ṣẹlẹ̀ yìí, àjọ máa pín lórí òjò orí ni.
No, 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 ibi tó ń bọ̀rọ̀ yìí lọ, kó má bàa gbàánú ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni,
Kí ló sọ?
kó má bàa pín.
Kémi máa pinnu ẹ̀. Wọ́n bí ọba mi dọ́rú ẹ̀ wò, tó bá lọ bá mi dọ́rú ẹ̀ wò lásán, wo wá dẹ́ ní akọ́lẹ̀ bò, ọdún tó ti máa náwó yẹn.
Ewọ̀,
Kí ni kí ló ha ẹ lẹ́nu?
Ẹ ti ń go too far jù o.
Kò jẹ́ ń fa ẹ̀.
Ẹ ti ń go too far lórí issue jù o.
Àní jẹ́ ogó tó fà, jẹ́ ogó tó fà.
Ẹ take it easy, ẹ má yẹ kówó dá wàhálà lẹ o.
Àdálẹ̀, ẹ jẹ́ kó lọ fà o, ẹ jẹ́ kó lọ fà o. Tẹ́ bá bá mi lọ́dọ̀ kúrọ̀ wò, máa fojú ẹ rí mọ́mọ́ igbó o. Torí bó ṣe wà yóò tí mọ mẹ̀mẹ́ o, ó yìí mọ mẹ̀mẹ́. Tí bá yá máa tún fojú ẹ̀ hàn mẹ̀mẹ̀mẹ̀mẹ̀, máa tún wá rí mẹ̀mẹ̀mẹ̀ yẹn kọ́kọ́ wò. Dùnà mi ò máa ro sí wọ o. Ní wọ tí mo rò pé mo fojú ju ẹ tá a tún jọ rí bákan náà ló tún wá ń sọ ló ń pẹ̀lú ọ̀bọ̀ jẹ́ kó.
Bẹ́ẹ̀ tí òótọ́ ọ̀rọ̀ bá délẹ̀ ká sọ.
Òótọ́ ọ̀rọ̀ rádaràda wo, òótọ́ ọ̀rọ̀ òṣì wo.
Bẹ́ẹ̀ owó tiẹ̀ ò tó nǹkan kan nu business.
you can imagine now. Ṣèbí inú àkáǹtì mi lówó dé sí? Jẹ́ ká máa bá bọ̀, jẹ́ ká máa bá bọ̀.
Wà á mọ̀ pé àkáǹtì kan wà tó wọ́n ń dé sínú ẹ̀ tó jẹ́ pé ẹni yẹn àti dé báǹkì láti lọ gbowó yẹn gan, ọ̀run ló ti máa gbà.
Wèrè màdílé kẹ, ọmọ 10 years ó ṣe máa lóhùn tó ọmọ 70, ó tẹ̀ tó 20, ó wá òun lé ọmọ 70. You can't take it, I won't take it with you.
Ó tí ì mọ mẹ̀mẹ̀.
Bẹ́ẹ̀ tọ̀rẹ́, argument ẹ̀bi ló olùwàgbé ẹ, argument ẹ̀bi ni ó dẹ̀ ti ń take it too far.
Lèmi àbí ẹ òbí ẹ mọ mẹ̀mẹ̀mẹ̀mẹ̀. Èmi ò tẹ̀lé réṣíò, mi ò tẹ̀lé réṣíò, orí òjò orí ni mò ń bá ẹ sọ fún ẹ. Tó ti yẹ bíi pé wọ́n pín ní di igi ni. Tí àwọn bá kó aná pín ní di igi. Tèmi àti ẹ kò ṣe réṣíò, ká pín bákan náà ni ní dọ́gbandọ́gba.
Ẹni tó bá ní owó tó pọ̀ ló máa gba the lion share.
Mo ti gbọ́ pàrọ̀ rí. Mo mọ̀ pé ó lágídí, wàá bá mi bẹ̀.
Yes, ìwọ gan ní ìtòjú agídí lọ nínú ọ̀rọ̀ yìí náà, nínú ọ̀rọ̀ yìí, èmi kò máa bẹ́ẹ̀ náà tọ́ bí owó gbàgbé, máa bẹ́ẹ̀ náà tọ́ bí owó.
Wàá rí mi wò bí ìran. Ṣó ti yẹ? Wàá mọ orí èèyàn tí mo jẹ́.
Ọ̀rẹ́, lórí ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ láàárín àwa àti ọ̀rẹ́ wa yìí, mo pè é fún fẹ́ kí a yanjú gbogbo nǹkan tó wà nílẹ̀, ká sọ, ká lè ṣe àwọn èèyàn bí a ṣe sọ ń jọ sí kí wàhálà ẹ̀ die down. Torí ẹ̀ mo ṣe pè é. Torí gbogbo wa la mọ̀ wípé èèyàn tó kówó tó pọ̀ jù sílẹ̀ tá a fi ṣiṣẹ́, nígbà tí profit bá dé, òun náà ni mo gba ẹ tó pọ̀ jù. So jẹ́ ká fi sílẹ̀ báyẹn, jẹ́ kí everything die down kó lọ,
Mi ìgbọ́ kan tó sọ̀rọ̀.
kó jẹ́ kí everything die down, ká lè pín owó yẹn. Owó yẹn ti ń pẹ́ jù nílẹ̀, ó ti pẹ́ jù.
Báwo ni màá sọ̀rọ̀ báyìí gan? Kí ló ń dá yìí, kí ló ń dáhùn? Ẹ́ wo bí òun ẹ̀wọ̀n náà pín, báwo ló ṣe sọ̀rọ̀ báyìí?
Àní kó jẹ́ ká pín bá ṣe kó ní kálukú máa bá tiẹ̀ lọ, owó yẹn ti pẹ́ jù.
Wo bí mo ń pọ́n ilé o. Tí n bá ń pọ́n ilé kan ara ilé, gbọ́kàn tó sọ ní gbòòrò ẹnu. Owó ló pẹ́ jù, kí ni tiẹ̀ náà?
Ṣé ẹ̀ sí mi ni?
Ní sùúrù, mo kàn fẹ́ jẹ́ peacemaker ní kẹ́bìtì lè die down kó lè lọ. Owó yẹn ti pẹ́ jù.
Dona, o fẹ́ jẹ́ peacemaker. Ẹ peacemaker kọ́, màláìka ni.
Yes.
Gbọ́kọ̀ tó sọ gbòòrò ẹnu. Wá, má bàa bẹ́ẹ̀ mi dán gbòòrò kan máa yẹ wò.
Bẹ́ẹ̀ tá a bá lọ rojọ́ ẹ̀ fún ẹlòmíì, ọ̀rọ̀ tí mò ń sọ yìí gangan, òun náà ló máa sọ fún ẹ.
Tó sọ yẹn náà ló tún tẹnu bọ́lé ni.
Ó ní mò ń sọ fún ẹ
Má bàa mi sọ gbogbo rárá rárá tó bá mi mo pọ́n ẹ lé o. Tí n bá pọ́n ẹ lé dúró láyé àkọ́lé tí n bá fi ẹ sí o. Mo ti wọ́n kan tí mo sọ fún ẹ. O mo pọ́n ẹ lé ni o. Má bàa mi sọ wẹ́ torí owó.
lórí ọ̀rọ̀ tó wà lẹ́yìn.
Ah, I can kill. Mo lè pààyàn dànù torí owó. Mo lè rìyàn mọ́lẹ̀ torí owó. Ah, wọ́n fẹ́ yàn mí jẹ, mi ò lè gbarú ẹ̀ láyé mi.
Yàn jẹ.
Ah, yànjẹ́ ní à. Wà gbọ́ kó tó sọ lẹ́nu, ṣé torí kò tó ṣe pè mí nìyẹn?
Torí ẹ̀ mo ṣe pé ẹ̀.
Ah, wo bí kò sọ̀rọ̀ bẹ́ẹ̀, kò sọ̀rọ̀ bẹ́ẹ̀, kò sọ̀rọ̀ bẹ́ẹ̀ o. Má yẹ fà pè mí sínú kan mi ẹ̀ mọ́ láéláé, kò sọ̀rọ̀ bẹ́ẹ̀, kò sọ̀rọ̀ bẹ́ẹ̀. Ah, owó là ń sọ̀rọ̀ ń pa ẹ̀.
Ṣáà take it easy.
Ah, èmi mo lè pààyàn torí owó. Kò sí nǹkan tí mi lè ṣe.
Lórí owó.
Wo bí tí n bá garo báyìí, tí mo garo tí mo dúró tó báyìí, mò ń pààyàn lọ nìyẹn. Wọ́n máa ṣubú lébù ni, wọ́n máa kú lọ bẹ́ẹ̀ ni. Ah, owó là ń sọ̀rọ̀ ń pa ẹ̀. Tó bá bàbí sọ̀rọ̀ dáradára rárá.
Ó dáa, ṣáà ní sùúrù, ní sùúrù, jẹ́ kó kó nǹkan wá, bóyá tèmi àti ẹ bá mú nǹkan tó bá wà nídìí sí rẹ̀, ọ̀rọ̀ wa lè yíra wa dáadáa.
Ah, tí wo bí átàbí ti bá mu tí àbí wo bí kọ́ fi orí mi sínú bíúrì báyìí, kí n máa porí mọ́ bíúrì báyìí báyìí ni máa ṣe kọ́ mi kò lè yí padà.
Ẹ̀ tá a bá jọ mú nǹkan.
Mi ò lè mu tí kì í mu làákàyè mi láéláé. Bẹ́ẹ̀ ni, ah, tí bá kájọ pé ọtí ń pa mí, tí ẹ bá tún dálẹ̀ báyìí, ojú mi á tún clear wà lẹ́ẹ̀kan náà ni. Mo mọ nǹkan tí mo ń ṣe, tí n bá mu tí mi mu sẹ́ǹsì, mo ká gbọ́ orí mi tí n bá kàwé.
Àti gbọ́, àti gbọ́, àti gbọ́, àti gbọ́, ní sùúrù, ní sùúrù.
Ah, owó ni. Ah.
Àbí kí n sọ fún àwọn ọlọ́pàá kí wọ́n gbé òun náà wọ̀ ni? Irọ́, ó yẹ kí n ṣe bẹ́ẹ̀. Kò tẹ̀ jẹ́ bẹ́ẹ̀. Kí là ń fà lórí ọ̀rọ̀ owó? Ká máa para wa. Ó sì ń yà mí lẹ́nu. Ẹni tó lè pa Gbọ́lágadé.
Iṣẹ́ ọba kò ṣe é má jẹ́ òwe. Odò dọ̀rẹ́ kò ṣe kan lù.
Hello? Báwo ni? Má bínú, má bínú. Ìgbà tó pè mí lẹ́ẹ̀kan yẹn, mo wà ní bathroom ni. Ok. Wọ́n ti dé. Ok. Fún mi ní 10 minutes. Èmi náà bá yín bẹ́ẹ̀ ń sìn, mo ti ṣe tán. Ok. My dear.
Ibi tí mo sọ fún yín pé mò ń lọ, pé mo fẹ́ lọ ra àwọn nǹkan sílé, mo ti ready láti lọ.
Jẹ́ ká máa lọ dẹ́n.
Ẹ̀yin ńkọ́?
Èmi náà ti ṣe tán.
Ẹ ti ready báyìí? Bóyá ẹ máa gbé mi dọ́nà báyìí. Ẹ jẹ́ ká lọ.
Realize me, jẹ́ ká máa lọ.
Owó fuel tí mo ní pé a máa rà sílé.
Ó tún máa dé, ṣé bá jọ ń lọ ni, màá fún ẹ lọ́nà náà.
Iṣẹ́ ọba kò ṣe é má jẹ́ òwe. Odò dọ̀rẹ́ kò ṣe kan lù.
Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, mi mọ̀ yín rí. Kí ni mo ṣe fún yín? Ẹ jọ̀ọ́.
Hello, wojú yìí, ṣó dámọ̀?
Ẹ̀gbọ́n mi rí yín rí.
Ah, ah, ah. Olóhùn mọ̀ mi, ebi mi àti alájọ pàdé store tí mo wo bàtà tí mo ní àǹtí jọba mi wo bàtà yìí tó dẹ̀ ló fine.
Mi mọ̀ pé yín ni.
Ó mọ̀ pé òun ni. Amọ́nítọ̀ ẹ̀ débẹ̀ ni o. Amọ́nítọ̀ ẹ̀ débẹ̀ ni, jẹ́ ó mọ̀.
Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run. Kí ni mo ṣe?
Hello. Agbowó ṣe má ṣe lórí burúkú ẹ̀dá ni. Ṣé ọ̀rá sàn? Mo ti gbowó ṣe má jáde láti ṣe.
Ah!
Àti stop mo ti gbowó ẹ̀mí.
Hey! Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Ayu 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 ọgbẹ́ ayé wẹ́ wẹ́. Pàrọ̀. Torí èmi ló máa kú fún gbọ́dọ̀.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Ayò kò ṣe dúró. Afọwọ́fọwọ́ kì í dúró gbàngbẹ̀ngbẹ̀ wúyẹ́. Ayò kò ṣe dúró. Afọwọ́fọwọ́ kì í dúró gbàngbẹ̀ngbẹ̀ wúyẹ́. Má dúró. Ikú lé téńté.
My dear, ṣebí tó bá tiẹ̀ ń pọ̀n ẹ̀, ṣe bí wàá wọlé wàá lọ sùn.
Olókìní ti gàjà. Ojú tó lé o. Lọ́mọ náà rẹ̀ níbẹ̀ kú. Wọ́n kó lọ́rọ̀ yìí o tí ò ṣe tó.
Ẹ gbà mí o! Ta ló ṣe lè fún mi? Ta ló ṣe lè fún mi?
Kókó lọ́rọ̀ yìí o tí ò hàn.
My dear, my dear, ta ni mo ṣe? Ta ni mo ṣe? Ta ló ṣe lè fún mi?
Afẹ́nifẹ́ kú.
Ah, my dear, my dear, my dear.
Afẹ́nifẹ́ kú o. Ikú dẹ́dẹ́dẹ́ dẹ́dẹ́ kú. Ẹ bá dúró, ẹ bá dúró. This is game. Ayo. This is game. Ayo. Afọwọ́fọwọ́ kì í dúró. Ayo.
Ọkọ mi, ẹ fọkàn balẹ̀, gbogbo ẹ máa wà òkè lágbára Ọlọ́run. Inú mi ò dùn bẹ́ẹ̀ ṣe ń ṣe yín. Ṣé bẹ́ẹ̀ kí èmi náà máa ronú ni? Àwọn Yorùbá sọ wípé tẹ́ṣin bá dá ni, èèyàn máa ń tùgùn ni. Àwọn Yorùbá yìí náà dẹ̀ tún sọ wípé bẹ́ẹ̀ mi bá wà, ìrètí ń bẹ. Èmi ò like bẹ́ẹ̀ ṣe ń káwọ́ gbénú yìí tí ẹ jẹun tẹ́ ẹ ṣe nǹkan kan. Oríṣiríṣi mo ti fi lọ̀ yín lẹ̀ ní tí ẹ ṣe. Ẹ kí ló dé? Mo mọ̀ wípé nǹkan tó ṣẹlẹ̀ ó ń weigh yín down, but you have to pick the pieces of your life láti move on. Títí ẹ̀ máa wẹ̀, ẹ̀yin náà máa wò. Ṣé tí ẹ bá ronú láti ṣe nǹkan míì sí, báwo ni ẹ ṣe fẹ́ meet up? Báwo lẹ ṣe fẹ́ ṣe nǹkan sílé? Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run ọkọ mi, èmi ò fẹ́ bẹ́ẹ̀ ṣe ń ronú yìí o.
Dùnú mi, ó ṣàfẹ́ kí n máa dunnú ní gbogbo ìgbà. Ṣé o rí gbogbo nǹkan tó ń dùn nínú ayé tiẹ̀ náà? Ọlọ́run ò ní fìbànújẹ́ sí ọ. Kò ṣe pé owó èmi náà kémi náà máa ka ọmọ ra báyìí. Ah, ó kò jẹ́ pé nǹkan tó ṣẹlẹ̀ ó bà mí gan ni. In fact, mi ò mọ ibi tí màá ti bẹ̀rẹ̀.
Calm down. Ẹ ní sùúrù, yóò máa ṣe tó dájú báyìí lọ, ẹ ọkọ mi. Ẹ máa wáwé náà ni. Mo mọ̀ pé nǹkan máa dájú bó ṣe wà tẹ́lẹ̀ lọ. Mo mọ̀ bẹ́ẹ̀, àlàáfíà mi lórí yín lágbára, ó máa máa gbà sí ni. Lágbára Ọlọ́run, ọkọ mi ò ṣe jù.
Ṣé máa dẹ̀ ṣe.
Jọ.
Mo dúpẹ́ mo rí àánú gbà. Mo dúpẹ́ mo rí àánú gbà. Torí kìí ṣe gbogbo ènìyàn ló rí àánú gbà. Mo dúpẹ́ mo rí àánú gbà. A dúpẹ́ a rí àánú gbà. Torí kìí ṣe gbogbo ènìyàn ló rí àánú gbà. A dúpẹ́ a rí àánú gbà. A dúpẹ́ a rí àánú gbà. Torí kìí ṣe gbogbo ènìyàn ló rí àánú gbà. My dear, ah, my dear.
Kí ló ṣe?
Tó bá sọ pé àlùbáríkà ó ń báyàn sùn, ó ń báyàn jí, ìwọ gọgọgọgọ làlùbáríkà yẹn.
Ẹ jà mí sí
Ah, ah, my dear, nínú ilé tá a wà yìí ní àná ni mo wà nínú ìrònú tó pè mí, ó dẹ̀ ń console mi nígbà tí mo wà nínú pain. Ó ń sọ fún mi pé kí n má worry, kò sí nǹkan tọ́lọ́run ò lè ṣe.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́run ti ṣe o. My dear, Ọlọ́run ti ṣe.
Ọlọ́run ti ṣoore.
Wo contract tí mò ń lé láti bí oṣù 3 sẹ́yìn, mi ò tí ẹ ní ìgbọ́kànlé kankan rárá pé contract yẹn lè bọ́ sí.
Olúwa.
The funniest thing ni pé wọ́n dẹ̀ pè mí láàárọ̀ yìí, wọ́n ní kí n wá sign. Ìgbà tí mo sign tán, in fact, wọ́n ti tún sanwó sáká.
Ṣe ó ti ṣe o, bàbá ti ṣe o, ó ti ṣe o, bàbá ti ṣe o, ohun tó ń bà wá lẹ́rù.
Ẹ wo bí ọ̀rọ̀ jí ọ sí. Trust nobody ọ̀rẹ́. Ènìyàn ayé lè hó. Ènìyàn ayé lè hó.
Wọ́n lóró nínú, wọ́n lé ènìyàn ayé lé, wọ́n lóró nínú. Torí ìfẹ́ wọ́n lóró nínú. Wọ́n kàn tó máa dà o, wọ́n lóró, wọ́n burú. Wọ́n ń tayò, wọ́n ń tayò, wọ́n ń tayò.
Ọ̀rẹ́, a lè máa wò ẹ́ báyìí.
Ìgbẹ̀yìn lẹ́yìn o, ìgbẹ̀yìn ló ń dọ̀lọ́kù àjà.
Nǹkan tó ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀. Ẹ ṣó mọ̀ wípé tí èèyàn bá ń lọ sí ìrìn àjò, tí mọ́tò bá ní accident, tí èèyàn yẹn ò bá tí kú, mọ́tò náà ló máa fi gbé lọ sí hospital. Tó bá tún wá ṣeéṣe tí èèyàn yẹn náà kú, mọ́tò náà máa tún fi gbé lọ sí mọ́ṣúárì ọ̀ ibi tó ti fẹ́ sin.
Òótọ́ ló sọ. Tí ọkọ̀ náà ò bá ṣe ń kọ́, mọ́tò náà ni.
Mọ́tò náà máa fi gbé. Òun làwa fi rò wípé ìyá tó lọ, ó ti lọ. O ní ìdè èèyàn kan lẹ́gbẹ̀ẹ́ tẹjọ́ máa rub mind together. Hmm? Òun ni a fi wò ó, èmi àti ọ̀rẹ́ ni o, la fi wò pé baby ká mú wá fún ẹ. At least tó bá wà lẹ́gbẹ̀ẹ́, gbogbo àwọn èrò míì tó máa ń rò pọ̀ máa reduce. Bó ṣe ń wo yìí, ọmọ dáadáa ni o, tán bí ń léere. Àbí ọ̀rẹ́ sọ̀rọ̀?
Oh, yes. No, àjọmọ̀ ń pa ẹ̀ ni, àjọmọ̀ dẹ̀ ló ń jẹ̀jẹ̀ mọ̀. Ọmọ alálùbáríkà rẹ̀, ọmọ tínú àbí rè. À, Ọlọ́run dẹ̀yàn láwòrán rẹ̀ ń rè. Tó o bá bomi sí lẹ́nu, tó o lọ fún ọdún kan tó padà wá bọ́ mi lẹ́nu ẹ̀, kò ń fa wàhálà o. Ọmọ tútù ni. Wo má ti gan kò lè mú tán. Àti test ẹ̀ láì mọye ìgbà, torí pé kò má lọ bọ́ sọ́wọ́ ọwọ́ àwọn ọmọ owó bẹ́ẹ̀, àwọn ọmọ àṣetánì. Ojú mi ló gbò, kò yẹ, ẹnu mi ló fẹ́. So orin ilé gbogbo ẹ̀ ò fẹ́, gbogbo ẹ̀ gúnrégé, balance ni, kò yé. So jọ̀ọ́ tó rọ lọ́hùn, igi dẹ̀ ti wó sílé gbẹ́dúgbẹ́dú báyìí, gbogbo ẹ̀ lọ́ọ́ lọ́kú lọ ni ó mọ̀, ó wá kù sọ̀wọ́ gbẹ́dú kó bẹ́gì bó bá ṣe wù. And gbogbo bó ṣe máa ń wà múdì tó máa ń kájọ ẹ̀ mọ́ ọmọ kan tó ń ṣe ẹ́, torí ò tí rẹ ní replace àyà ẹ̀yìn ó rì. Kódà á tóbi jùlọ bọ̀ ọ̀run mọ́, ó yé, á tóbi jọ fún un mọ́, só ti yẹ.
Ìwọ náà wò wà wà.
Àwọn náà ni òótọ́ ni nà ẹ tí aya bá ti mójú ọkọ tán, alárìnà ṣe kí ni ayẹba ẹ tí wàá dídá ìgbẹ́ làbá lọ.
Ayé
Báwo ni? Ṣé òtítọ́ nìkan tí àwọn ọ̀rẹ́ mi sọ nípa rẹ̀?
Òótọ́ ni, ọmọ dáadáa ni mí o. Ǹdàwá ti lè rí, but tí wọ́n bá lè tọ́jú mi, èmi gan á tọ́jú yín.
Tọ́jú ẹ̀. Kí ló fẹ́ jẹ? Kí ló fẹ́ mu? Kí ló fẹ́ rà? Wò ó, ṣé o ti tọ́jú yẹn kékeré ni wò. Tí wọ́n bá ti lè assure mi pé gbogbo ìdùnnú ayé mi tó ti lọ, tó ti wá di korò, ìdùnnú yẹn tó bá ti lè assure mi pé ó máa dá padà, ìtọ́jú yẹn kékeré ni.
Má worry.
Màá tọ́jú ẹ̀rù á bà ẹ́.
Ẹ wo, ẹ fi gbogbo yẹn lẹ̀, ẹ gbogbo ẹ inú mi ti dùn pé kò ṣe pé ẹnìkan láìkẹ́ ẹnìkan. Mo ń wo bẹ́ẹ̀ ṣe rárá, ó ti balance. Ẹ sọ ẹ wọ bedroom, ẹ mọ̀ tí a bá kọ́ ṣe ẹ wọ living room náà, ẹ wá gbá ẹ wọ bedroom, bedroom, kitchen, anywhere. Ọwọ́ ta lè wá ń sìn. Tí dùdú bá ti ṣubú láyọ̀, fàájì bẹ̀rẹ̀ bẹ̀rẹ̀ o. Nígbà fún akọ̀kọ̀ kí lóòrùn méjì lè máa pọ̀. Wọ́n dẹ̀ sọ fún ẹ tó fún ọ lóúnjẹ point and kick bẹ́ẹ̀.
ká máa ṣayé wa.
Abánimú nǹkan máa jẹja náà.
Ràgbà kí ló máa ṣe sí i? Lórí kan èmi o. Ẹ wo bí ọ̀rọ̀ jí ọ sí. Trust nobody ọ̀rẹ́.
Jíde jẹ dọ́dọ̀dọ́.
Ayé lè hó.
Wo jẹ́ ń jà ẹ̀. Gbogbo ẹ̀ kàn jọ omi ló mú.
Ayé lè hó.
Ṣé búrẹ́dì àtẹ̀wà ló jẹ́ láti lè? Go ẹlẹ́kẹta mo ń parí lọ lọ́wọ́ yìí. Mọ̀ mí nà 12 mo ṣe lọ, ó lè jù ẹ lọ.
Wọ̀ rẹ̀, ó rẹ̀ ń pé o ò fi pain mi.
Mò ń filẹ̀.
Ó mọ nǹkan tó ń ṣe mí náà.
Báwo ló ṣe mọ̀ kí mi mọ̀?
Mo ń sọ fún yín pé woman yẹn, ó ti wà ní neck mi already. Àyè ń sọ̀rọ̀ business lọ́wọ́. Mo ò tí fún wọn ní quotation, mo ò tí fún wọn ní price. Wọ́n ti send 2 million sí mi.
Yéé! 2 million.
Ẹ nà kí ló ń ṣe báyìí?
Yé bá jíire nínú 2 million ó kéré jù wá fún mi ní 10%, 200 b, 200 b.
Ó mọ̀ ju owó lọ ní tiẹ̀, owó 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 yìí ní ṣá.
Bá a lè sọ bàkílà wá wáyé. Owó ni lẹ́yìn owó, owó ni lẹ́yìn owó tún ni o, owó nìkan ni o.
Ó tiẹ̀ wá mọ̀ nǹkan. The funniest thing ni pé woman yìí, òun ló máa fi call jí mi láàárọ̀. Ló máa bẹ̀rẹ̀ time tí mo fẹ́ jẹun lọ́sàn-án. Tó bá tún dalẹ́, love messages ní every time.
Ọ̀rọ̀ ẹ yé mi o. Wo sórí tí alágbẹ̀dẹ bá lu orin lójú kan gbá igbó igbá oníkan tó ń wá o, wọ́n máa ẹ̀ mọ̀ tó wá ẹ̀ máa ẹ̀ pé wọ́n máa ọ̀dọ́mọdé obìnrin wọ́n máa pè wọ́n máa kí ló ń ṣe ẹ̀ wọ́n lè ṣe báyìí tá a sì kò kọlù gbà.
So òun advice mi kí n lọ fẹ́ old woman yẹn.
Ó dùn bá mélòó ló fi jù ẹ lọ? Kò jẹ́ mi lọ tó bá jù wọ́ lọ tó ná mi ẹja tútù yẹ wá slay mama náà máa ń pèrò wọn. Aláàánú ni wọn. Ìyá aláàánú ẹ ló máa.
Sórí wọ, ẹni tó máa ti sínú kòtò ló ń wá. Ṣé bí mo ṣe gbọ́ ọmọ kan fún mi ní last time tí wọ́n tí yẹn ṣe yamayama nìyẹn? Ẹ́
Wo wo wo, má lọ bẹ yẹn. Ṣòro mọ tí mo gbé fún ẹ, àwọn èèyàn Ayọ̀mídé nìyẹn, báyìí máa ń ṣòṣì wọn nìyẹn. Ẹ máa ṣe dáadáa wọn. Ọmọ tó lọ, nǹkan tí mo sọ ń sìn kọ̀ọ̀kan ni. Àwọn àgbàlagbà ló mọ ìtọ́jú ọmọdé. Má jẹ́ sọ pé àgbàlagbà bá pè ní sweet 16, sweet 16. Wow wow, lọ́wọ́ tẹ̀mí wáyé, ajé mi ló bọ́ sí lọ, yé yé yé, ó lọ ti kẹ́ ẹ̀ lóòótọ́ sábà bí wọn tún ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ ìyàwó ẹ̀. Ṣùgbọ́n àwọn ọmọ ẹ wà, owó tó o bá gbà yìí náà ló máa fi tọ́jú wọn. Bí tọ́jú ẹ̀wà ó náà wà lọ́sítẹ̀l, wọ́n lọ mójútó wọn náà lọ yọjú sí wọn. Fine, owó yẹn náà ló máa fi sanwó ló máa fi sórí àwọn tíṣà tó rí yẹn yéè yéè wọn ò tún mọ̀ ju owó tá a sọ yìí náà lọ. Ẹ tó bá lówó kì í gbó. Ooo, kó jẹ́ orí èmi lọ́ta sí ayé ẹ̀ ta. Orí kọ́kọ́ rí ó jẹ́ kó yé wa pé ojú mi ló gbò gbogbo ẹ̀ ò gbò. Ìwọ ò wá gbọ́ àwọn sexy man lọ pé ẹ give it to me mama, sexy mama, wọ́n máa kí mi Olúwa ooo, ibi tí mo mọ gidi ẹ̀rọ sí kò ṣẹ̀dọ̀ mi.
ọ̀rẹ́, ṣó serious yà?
Lójú gbọ́ lọ mo serious jù.
Please leave me alone. Ó lẹ́yìn pé o understand pain.
Ẹ omi ló mú kò lè yí ẹ wá àṣírí ẹ̀ nǹkan náà nà ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ ọmọ mo lè rọ ọkọ sí ìmọ̀ tí fún ẹ kó kọ̀ jẹ́ kó kí kò jẹ́ kó wálẹ̀ mi kó mọ̀ nǹkan tí mo sọ wá fìyẹ́lẹ̀ o. Owó tí mo sọ máa gbà á lẹ́yìn ẹ̀ gbogbo tí mo mú ẹ wò ló máa sanwó ẹ̀. Ẹja alápẹ̀ máa jẹ́ torí tí wọ́n bá mú nǹkan báyìí wọ́n máa ń béèrè ata.
Owó yìí ṣá.
Mo sọ lẹ́ẹ̀kan, mo ní 10%, 200 ni o lè já, o lè fi lé o, o mọ̀ kí o nǹkan mìíràn kíkọ fi lé.
Ó ga ọ́ ẹ́ bíbá ṣe wà boring. Tí ẹ dúró, ó ṣe jẹ́ gbogbo ọjọ́ ayé tí ẹ bá wò láìkí ibi tó bá kó dẹ̀ tó wà boring, kí ló máa ṣe bẹ́ẹ̀ náà?
Ṣé o mọ̀ pé tíṣu ẹni bá ta, èèyàn máa fọwọ́ bò jẹ?
Ẹ̀ẹ́n.
Ṣé everywhere ni kí èèyàn tó máa lọ máa já ibi tí owó náà wò gbowó ẹ sí mi náà? Kò ṣe é máa lọ wá lọ sí ìta mẹ́rin wọn pé ọmọ igi tó ń gbé big mama nù pé ẹ̀yin lẹ wà ń tàn wá.
Ó funny, ta ni big mama?
Kí ni? Ṣé o ti gbó ni?
Ẹ́ mo ti gbó, ó funny gan, èmi gbó.
Ẹ̀ nà,
Lẹ́nu tiẹ̀, hey, oríṣiríṣi.
o ti gbó náà, tí wàá managing náà na normal na máa enjoy
Ní nǹkan tó ń enjoy. Ta ló manage? Bí mo ṣe fresh ló manage ni.
ń bo fresh ń bo àwọn ọmọlẹ́yìn tí wà ń ta tí wàá àjọ wà ti pẹ́, tí wàá àjọ wà ti pẹ́ ni mi ò ní máa mi lè máa lọ síta bẹ́ẹ̀ yẹn mọ̀ kí ìgbà ó sì cool.
Ah, ó dàbí pé wà òkè. Ó ní máa ṣe kí ni?
Madam, látàárọ̀ ẹ kàn fi mí rẹ́rìn-ín, ẹ sọ̀rọ̀.
Mi ò fi ẹ́ rẹ́rìn o. Ẹ̀rín tèmi yé mi torí pé ẹ̀rín ayọ̀ ni. Ṣebí láti Joyce mo ti ń pè ẹ́ tí mò ń ta sí ẹ, ó ta sí mi ò fún mi látẹ̀ńṣọ̀n náà. Eléyìí tó wálé ni mo pé ọjọ́ ayọ̀ mi ti súnmọ́ nìyẹn.
Madam, kò dẹ̀ wá rí bẹ́ẹ̀ o. Ṣé ẹ rí, kò sí ọmọkùnrin tí ó máa rí yín tó sì pé iná rẹwà tó lóbìnrin. Ó kàn jẹ́ pé gbogbo time ten disturb mi yẹn, mo ṣẹ̀ṣẹ̀ lose wáyọ̀ ni.
Ah, ẹ pẹ̀lẹ́, Ọlọ́run á fọ̀run kẹ́ wọn. Ẹ pẹ̀lẹ́. Ah, ó ga o. So á jẹ́ pé nísìnyí tí ìyàwó yín ti kú, mi ò fi yọ̀ wọ́n o. Ó sì yẹ yín torí jọ́kan náà gbogbo wa máa kú. Á jẹ́ pé àyè ti wà ńlẹ̀ fún mi nìyẹn. Mo lè gbé àga mi súnmọ́ sí yín gbà yẹn.
Mi ò ní choice, ẹ bá yìí fẹ́ lèmi náà yìí fẹ́.
Ẹ̀ẹ́n, aha. Mi ò ní choice, mo wà ńlẹ̀. Ah, ẹ̀ dẹ̀ gbádùn mi.
Ẹ dẹ̀ máa gbádùn tèmi náà.
Ẹ̀ẹ́n, ẹ ká ti bí bẹ̀rẹ̀.
Ayé lẹ.
MSI.
Barman, you are just too noisy.
BJB Odovis. Black on the mix. Torí 2K ó ẹlẹ́ ńlá kàtà. Wọ́n ní wọ́n máa credit tó lọ sí àbàtà. Bọ́ọ̀lì yìí ìranu àti àbàṣà. Kò sí respect bí sọ ní àbàṣà. Mo di iPhone mú o wá òní á. Mo tún rọtí fún ẹ, o tún mú o tún wá. Bọ́dì ti jọgọ̀ ó di ojú wa. After làkàtà rìn ó ní sọ́pọ̀ ní báyìí. Ọlọ́pẹ̀ mi sádìẹ̀. Èrò ti rí kú mọ́ni. Òrùmọ̀ rẹ mọ́ Gucci ò dáyàn mọ́ tó bá ti rí e-money. Ọlọ́pẹ̀ mi sádìẹ̀. Èrò ti rí kú mọ́ni. Òrùmọ̀ rẹ mọ́ Gucci ò dáyàn mọ́ tó bá ti rí e-money. Ó ní please be my zaddy. It's like you don't know your daddy. They no wan get bestie your boyfriend again. The new slang na zaddy. Boyfriend level no reach zaddy. Billy daughter be like daddy. If you wan be person, be person. Data I say which one be zaddy? Okay, you see confusion tó dálẹ̀ báyìí. Jumping from Samsung to iPhone ayi. Zaddy zaddy yẹn ló kúkú báyìí. Wọ́n wẹ́ni tó máa give them out to be mẹ́ṣáyì. Oh Lord, you come and rescue.
Barman, you are just too noisy.
Girls dey para, kí ló ṣẹlẹ̀ gan? Zaddy delta line up outside. Wọ́n máa ti wọlé lẹ́yọ̀ kọ̀ọ̀kan. Kí ló ṣe bestie no rain again? Torí slowly ó ti ń fẹsẹ̀ kọ́. After the bill years, I the staff throughout to ẹni ṣe ló lọ mẹ́kọ̀. Mi ò mọ̀ nǹkan tó tún rà rárá. Ó fẹ́ fún mi jẹ ó tún lọ ń kàkàkà. Àwa tó ti dé ẹ máa gbọ́ gbàgbàgbà. A lè gbalẹ̀kùn wọlé a máa gà kàbà. Ọlọ́pẹ̀ mi sádìẹ̀. Èrò ti rí kú mọ́ni. Òrùmọ̀ rẹ mọ́ Gucci ò dáyàn mọ́ tó bá ti rí e-money. Ọlọ́pẹ̀ mi sádìẹ̀. Èrò ti rí kú mọ́ni.
Àwọn ìdá.
Òrùmọ̀ rẹ mọ́ Gucci ò dáyàn mọ́ tó bá ti rí e-money. Ó ní please be my zaddy.
Wá!
It's like you don't know your daddy.
Jẹ́ rí ẹ.
They no wan get bestie your boyfriend again.
Jẹ́ rí ẹ.
The new slang na zaddy.
Mo ń bọ̀, jẹ́ kí n rí.
Boyfriend level no reach zaddy.
Ẹ kọ́ lè kó drinks wá.
Billy daughter be like daddy. If you wan be person, be person. That time I say which one be zaddy? Okay.
Barman, you are just too noisy.
Yeah. Jago pay, Jago pay, Hustle go pay, hustle go pay, oh. They carry your matter go aláwo pé how you wan make am ò lè lọ wá o. Wọ́n fẹ́ gbére ayọ̀ wọn lè gbé já o. Place a hand on your head make you pé já o. Bro keep hustling wá rí ìta jẹ́ ṣe àdúrà ńlá ní kò rí.
Kí ló ṣẹlẹ̀? Bímpé, kí ni súnmọ́ gbogbo nǹkan tó ń ṣe bẹ́ẹ̀ sìn? Kí lójú mi tó fi rí dáadáa bẹ́ẹ̀ sìn? Ta ni wèrè aláǹgbá lórí pupa tó gbé wá síbẹ̀ yẹn?
Ẹ máa gbà mí, o gbóbìnrin wa, mo gbọ́kùnrin wa, kí ló fi ń ṣèyàn?
Má gbẹ̀yìn wá, obìnrin wo ni mo gbé wá? Ìyàwó ilé mi kọ́ nìyẹn, ó mọ ìyàwó ilé mi ni.
Ìyàwó ilé ẹ̀mí ò ń ṣe obìnrin. Nígbà tí wọ́n fẹ́ wá sí, mo ṣe sọ fún mi pé òun bọ̀ mí kájọ máa bọ̀ ń bí.
Ah, stupid excuse nìyẹn, o lè sọ yẹn rárá. Ah, bí mo fojú mi rí dẹ̀dẹ̀dẹ̀ bẹ́ẹ̀ ni nà. Ok, kò sí wàhálà, ó gbé wá ni o lè gbé lọ. Wàláì.
Torí kí ni?
Gbà nǹkan tí mo fẹ́ ni mo sọ yẹn nà. Ah.
Jọ, kí ló wá fẹ́ sọ fún ìyàwó ẹ̀?
Ní ọkàn ẹ, máa handle ilé mi. Ilé mi ni màá handle ẹ. Please, let's go.
Ee, máa ṣe nǹkan o.
Gbé kinní kan tó dàbí aláǹgbá lórí pupa wá sí ìgbà yẹn fún mi.
Hustle go pay, hustle go pay, oh. You need to stay focused, kí wọ́n dán máa lọ bó ṣì lọ. Kó má lọ bá wọn kó bàtà, my brother listen ṣóhun gbọ́. No relent you person ìṣọ́pẹ̀dẹ̀ tó bá mọ nǹkan tó ṣe òṣì àdìgbére. You need to let bad belle people stay far away.
Kó dẹ̀ máa lọ jẹ́jẹ́ tó bá fẹ́ rẹni tó fẹ́ gòkè. Ayé ò fẹ́ ní fọ̀rọ̀ tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́ dákun gbọ́rọ̀ sóyè. You need to júbà ìròrùn sáfáyé ìyẹn gan ló ṣe kókó. Ó wá bá wọn ké pé jáàna yọ̀ fi kò mú ẹ láradá láradá.
My brother no relent, keep hustling, hustle go soon pay. Bóyá fọkàn balẹ̀ o, ó sátìn pé o máa rí tajé ṣe. E just depend on time o, e go give you one time o, e go give you what you need, e go bless you, you go see.
Jago pé, Jago pé.
Kí ló wá lè ṣe báyìí?
Mi tẹ̀lé sọ pé nǹkan báyìí ló ṣe ṣá.
Èé.
But you know what? Ìwọ máa lọlé.
Ah.
Yeah, obìnrin ni wọ́.
Màmá fiẹ́lẹ̀ sí ibà lóru yìí.
Màá sort it out. Màá pẹ́ ẹni tó lè work on it nísìn.
You sure?
Yeah, I'll be fine. Mo sọ pé nǹkan kékeré kan ló máa ṣe. If not, I'll sort it out, sir.
Okay.
Máa lọ lẹ́ntẹ̀. Hello? Báwo ni? Jọ, ibo ló wà? Mọ́tò mi takú sí ẹgbẹ́ National Hotel. Gbogbo ìjọ lè wá ẹ̀fún. Ẹ kálẹ́ o. Ẹ ra. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, mi mọ̀ bóyá ẹ ní idea bóyá mechanic kankan gbàdúgbò yìí. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, mọ́tò mi takú sí ni.
Ah, mechanic. Ibi tí mọ́tò yìí wá takú sí ìlú wa ń bà mí lẹ́rù torí bíbá yìí dangerous gan. Yes, bíbá yìí dangerous gan. But ah, kí ni mo lè ṣe fún yín o? Ẹnì kan tó máa ṣe ń sìn ni pé hòtẹ́ẹ̀lì ilé mi ti ń ṣiṣẹ́. So nǹkan tó máa ṣe ń sìn ni pé màá lọ pe àwọn boys wa, àjọ rọ́ mọ́tò yìí sínú ọ̀dọ̀ wa. Tó bá dẹ̀ di àárọ̀ làwọn abayín ṣe. Bíbá yìí dangerous gan, kò sẹ́ńtà tẹ́lẹ̀ pé tó lè dá ìlú. Bẹ́ẹ̀ni.
Ẹ ló bí pé ó ti yàtọ̀ sí bí mo ṣe rò ó. Yeah, mi rò pé máa lè wá sí ọ̀dọ̀ ẹ mọ́ lálẹ́. Ibi tí mọ́tò mi takú sí yẹn, àwọn sọ fún mi pé ó dangerous gan. So hotel kan wà lẹ́gbẹ̀ẹ́ bẹ́ẹ̀, wọ́n fẹ́ bá mi tì í ká rọ síbẹ̀. Ẹ bóyá màá sùn hotel yẹn. Tó bá tẹ̀ ti dàárọ̀ la, tó bá bá mi sort it out, màá check ẹ̀. Mi ò ní lè wá sọ́dọ̀ ẹ mọ́ lálẹ́. Okay, no problem. No, don't worry, I'll be fine. I'll be fine. Màá sùn bẹ̀. Yeah. Okay then. All right. Bye.
Kí ló wá lè ṣẹlẹ̀?
Maybe kẹ́ ẹ lè pe nọ́mbà wọn o.
Nọ́mbà tí mo ti ń pè switch off ló ń sọ fún mi.
Sorry, madam. Hello? Ó ní kí n máa bọ̀ nílé. Gbà tó fi mí sílẹ̀ ń bẹ̀ yẹn tó lọ, ó wá ń sọ fún mi sí pé kí n máa bọ̀. Ok, mò ń bọ̀, mò ń bọ̀. Sorry jàre, madam. Ṣé ẹ máa kí n gbé yín dé ibi tí mò ń lọ kájọ máa lọ?
No, ẹ má worry, ẹ jẹ́ kí n find mi ìsọ̀rọ̀ ara mi. Ṣebí ìyàwó yín ló pè yín yẹn?
Ah, kò dé wá lé tó yẹn o. Ẹ wọlé, ẹ jẹ́ kájọ máa lọ.
Ṣé kò sí problem?
No problem.
Okay, ẹ ṣé.
Má dúró, má yóò ṣe o. Kókó lọ̀rọ̀ yìí o, ta ló lè tú? Ta ló lè tú kó wá wí?
Irú kàtìkàtì wo leléyìí náà? Òun obìnrin wá sínú ilé mi kó wá sùn sí yàrá. Who does that now? Tí máa wá embarrass obìnrin yẹn ń sìn, wà ní mo embarrass ẹ. Ẹ́.
Ṣáà má bínú sí mi. Kò ṣe pé bóyá mo ṣe intentionally. Mo rí woman yẹn ní ibi tó dẹ̀ dúró sí yẹn, ibẹ̀ yẹn ó dangerous. So òun mo ní kí n assist ẹ̀. So gbàtà dé dé bus stop ibi tó ń lọ, àrọ́kadà everything. Mo wá wò pé ah, space wà nílé bíbá ẹ̀, ó ní mo ṣe ní kí n gbé wá síbí.
Ẹ́ ṣe ní kó gbóbìnrin wá sílé mi.
Má bínú jọ̀ọ́.
Oríṣiríṣi la máa rí. Náà dẹ̀ dé, ó dẹ̀ ń sùn, ó dẹ̀ ń sùn.
Kò sọ́mọ náà tí ó yọṣẹ́.
Ta ni máa yìí? Ṣé wọn kó mo béèrè lọ́wọ́ ẹ̀ níbẹ̀ yẹn lẹ́ẹ̀kan náà, ó sọ fún mi pé kọ̀ọ̀kan mi.
Iná fẹjú kẹ̀kẹ́.
Kò ṣe ní kàn mí, kí ni máa yẹn ṣe nu bíbá yìí? What's the meaning of this? Ó ṣe máa ní kí calm down.
Calm down.
Calm down fún kí ni? Irú máa yí o tiẹ̀ lójú ti ṣá. Àwọn kọyán mi kéré gan o. Irú eléyìí ló wá ń bẹ̀ mí figagbága. Èyí tó jókòó tó ń wò bí ẹ̀pà yìí. Oh, so o ti ní plans ẹ tẹ́lẹ̀tẹ́lẹ̀ àbí? Ah, because nígbà wo sígbà wo ló ti sáré pọkùnrin míì tó ti di pé yẹn wà nílé? Ah, ó bá mi dẹ̀ máa ṣe báyìí fẹ́ mi. Ó dẹ̀ mọ̀ bí mo ṣe love ẹ tó, you know I love you. I love you and you know it.
Gbénga.
Ọ̀rẹ́ mi, so òun face gbogbo nǹkan tó tó yìí.
Àbúrò rí mi báyìí.
Ah ah, òun go through nǹkan báyìí nínú ilé ọkọ ẹ, ó dẹ̀ dákẹ́, ó dẹ̀ silent, ó dẹ̀ sọ fún mi láti jọ yìí. Ó sì máa ń gbé rọ̀rọ̀ yìí wọ́n sọ fún mi. Tó fẹ́ parẹ́ ni.
But I love him.
Eh?
Yeah.
You love him.
Yeah.
So dìgbà tọkùnrin kan bá pa ẹ́. Ẹ́? Marriage ò kì í ṣe do or die now. Tó bá kú lẹ́yìn ó máa fẹ́ ìyàwó mi.
Hmm?
Lẹ́sẹ̀kẹsẹ̀ ìyàwó mi máa wọlé. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ.
Dọlápọ̀, it's okay. It's okay.
Má sọ fún mi pé it's okay. It's okay yẹn ń bí mi nú. Ó ń bí mi nú gan. Àtàrà tó ti sọ̀rọ̀ yẹn fún mi ṣe lórí mi tẹ̀ ń dàrú.
But why?
Ah, ó jẹ́ sọ pé wá ọ̀rẹ́ mi ní ẹ̀nà mi lè má dé máa wù ẹ́ kí orúkọ mẹ́rin máa ṣẹlẹ̀ sí ẹ kí má lè sọ̀rọ̀. Jẹ́ ká tẹ̀ fi yẹn lẹ̀. Bọ̀bọ̀ Jídé tó bá mi sọ̀rọ̀ ẹ̀yẹn kọ́. Àbí kí lorúkọ ẹ̀?
Jídé náà ni.
Jídé náà ni. Wọ́n ló sọ fún mi pé bọ̀bọ̀ yẹn fọ́ fún ẹ. Kó láìkí ẹ. Nínú àwọn ọ̀rọ̀ tó dẹ̀ ti bá mi sọ, èmi kò ti rí pé o ti fi system jí fún bọ̀bọ̀ yẹn. Ẹ àbá sọ pé mi ṣe ojú mi ọmọ ògbóró ayé lèmi mi já.
How do you know?
Mo já gan-an, mo wà nú ayé gan-an. Ah, abẹ́tẹ̀kọ́ra fún bọ̀bọ̀ yẹn mọ́ra, ó ṣeré fún ẹ kínú ẹ máa dùn. Gbogbo táìmù tó yẹ kó ní service ọ̀kẹ́ tí ò dẹ lóhùn, tó ṣe bẹ́ẹ̀ tí ò rí ẹ. Irú bọ̀bọ̀ yẹn wàá fà mọ́ra ṣeré fún inú ẹ á dùn.
Dọlápọ̀! Ah! Báwo ló ṣe ń sọ̀rọ̀ báyìí?
Báwo mo ṣe sọ̀rọ̀?
Etí mélòó ló gbọ́dọ̀ bá yàn gbọ́? Èmi tí mo wà ní ọkọ kí n máa yàn lè.
Oh God!
Why now?
Ah! Oh! Mama sọ pé àlè.
Huh?
Àlè tó ń sọ ẹ ló ń bí mi inú. Ah! Ọmọ mama sọ pé ọkàn ń yálè.
Oh my God.
Etí mélòó ló ń bára gbọ́? Sọ fún mi etí mélòó?
Eh?
Bẹ́ẹ̀ ni! Olúkàlùkù ń ṣayé tiẹ̀ ni.
Wow.
Jọ ń torí Ọlọ́run ọkọ ẹ wèrè yẹn. Má lànà o.
No. Ah.
Ọkọ ẹ yẹn tó mọ̀ treat ẹ yẹn tó ṣe bẹ́ẹ̀ tí ò rí ẹ yẹn. Rọra mú bọ̀bọ̀ Jídé yẹn. Anytime tí o bá rí pé ara ẹ kún, ó ní ìdí pé kó fọ́ ẹ, kó ń ẹ, kó ṣe ẹ, kó kásẹ̀ ẹ sókè bẹ́sẹ̀ ẹ, kó yí ẹ.
Ah.
Ọ̀rá pé bọ̀bọ̀ yẹn mọ́ra kó fọ́ ẹ bí wèrè.
God. Oh my God.
Á ti bẹ́ẹ̀ ṣeré, ara ẹ á ti ṣe kí ni? Á ti wálẹ̀. Tẹ́ bá jọ délé lálẹ́ tó bá kẹ̀yìn sí kó ọ̀gán kẹ̀yìn sí kó.
Dọ́lápọ̀, Dọ́lápọ̀, kí ni stress ẹ? Kí ni stress ẹ gan-an? Ah, kí ló dé tó ń sọ̀rọ̀ báyìí? Ó níbẹ̀wọ̀ Ọlọ́run lọ́kàn o.
Ah.
Hey now. Ah, I love my husband.
Ah. Love tó sọ bóyá yẹn kan tó fi ẹrìnrìn lọ́kàn.
Wọ́n tó pé àìlè, ó tó pé òjà love. Níbo ni love wà? Love ti kó sómi tipẹ́tipẹ́. Bẹ́ẹ̀ ni, kò sí nǹkan tó ń jẹ́ love mọ́. Jẹ́ kí bàbá yẹn ṣeré fún ẹ.
Ó ń lù mí, Dọlápọ̀.
Mo ń nù ẹ́. Jẹ́ kó rún ẹ. Jẹ́ kó fọ́ ẹ. Jẹ́ kó la ẹ.
Okay. Kí ni problem ẹ̀ gan?
Ooo. Ta ló fẹ́ bá mi já lédè yìí náà torí Ọlọ́run?
Oh my God.
Wẹ́ tó bá kẹ́yìn sí ẹ kó ta. Tó bá kó wájú sí ẹ kó ta, wọn ni kò tí ì rọ ara ẹ pa. But kó tí máa like jù ni pé kó kẹ́yìn sí ẹ yẹn gangan ni wọ́n lè bá mi fún ẹ jẹ látẹ̀yìn.
Dọlápọ̀.
Ìdí ẹ̀ tó sẹ́lẹ̀ yẹn wọ́n á lè yọ síta dáadáa.
Dọlápọ̀. It's okay. Èmi nínú mi. Èmi ní mi rẹ́ ní fọ̀rọ̀ lọ tó wá jẹ́wọ́ ni mo wá fọ̀rọ̀ lọ. Ọlọ́run. Inú mi bù gan ni. Ó ṣé, mo dúpẹ́. I love my husband.
Ó fi mí lẹ̀.
Take care.
Ọmọ yìí dẹ́ pé o. Mo bá ẹyin lọ́ máa ti rún ẹ bàjẹ́. Ṣé ní gbogbo díẹ̀ tó fà tiẹ̀? Tí máa ń kọ́ bá mi kó fún ẹ látẹ̀yìn, á yọ, á sáré yọ ni. Ó rí ìyá láyé ẹ̀ ni. Tó rí ìyá láyé bó ṣe pé tó pé tó dúró re. Ó gbọ́dọ̀ kókò, ó máa yọ ni. Á tún dọ́bù.
Nọ́ọ̀sì Adé.
Nọ́ọ̀sì Tinúkẹ́.
Ṣé wà pa? Ẹ ṣẹ̀ṣẹ̀ ń bọ̀ ni.
Mo ṣẹ̀ ń bọ̀ ni. Ah, mo máa bá yín yọ̀ ọ́. Finally, wọ́n náà ti transfer yín lọ sí Abuja.
Transfer báwo? Mo máa fẹ́ lọ fún official duty ni. Just a week ni mo fẹ́ lò. A week.
Ẹ wò Nọ́ọ̀sì Tinúkẹ́, ẹ má mú yẹn wá rárá, irọ́ lẹ̀ ń pa, mi ì tiẹ̀ believe rárá.
Ṣé mo máa parọ́ fún yín ni? Mi ì parọ́ fún yín náà. Ok, tí wọ́n bá transfer mi, ṣé mi everybody ò ní mọ̀ ni? Gbogbo yín lẹ máa mọ̀ náà.
Àwọn nọ́ọ̀sì, everybody wọn ló máa mọ̀ pé yes, wọ́n ti transfer yín lọ sí Abuja.
Ṣọ́rọ̀ àwọn nọ́ọ̀sì yẹn lẹ̀ ń tẹ̀lé. Ṣe rí gbogbo nǹkan tó kàn wọ́n lọ́wọ́ àti tí ó kàn wọ́n lọ́wọ́, gbogbo ẹ̀ náà máa ń ṣọ́ káàkiri, chọ́ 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 náà máa ń ṣe káàkiri. Ẹ má dá wọn lóhùn o. Official duty ni wọ́n rán mi lọ fún o. Oh, ẹ wò ó.
Ọ̀sẹ̀ kan péré.
Ọ̀sẹ̀ kan péré.
Ẹ Abuja lẹ̀ ń lọ, ẹ̀yin náà ẹ̀ mọ̀ ibi tẹ́ ẹ̀ ń lọ ní Abuja lẹ̀ ń lọ.
Ẹ nà án.
Àdẹ̀wà máa wá miss yín báyìí.
Èmi gan máa miss yín ju bẹ́ẹ̀ ṣe ní èrò lọ. Ọlọ́run.
Ọ̀sẹ̀ kan péré ni o.
Ọlọ́run.
Ah, mo bá yín yọ̀, ẹ kú oríire.
Máa miss yín.
Ẹ jọ̀ọ́, ẹ ṣáà bá mi wá nǹkan bọ̀.
Kẹ́ take care ara yín. Ẹ no problem.
Ah, ó dàbọ̀, ó ga o.
Iṣẹ́ ọba kò ṣe é má jẹ́ òye.
Mò ń gbọ́ àwọn nǹkan kan ní ìta tí mi ò dẹ̀ believe tó. So torí ẹ̀ mo ṣe ní kí n wá bá yín. Bóyá sẹ́gbọ̀n sí àbúrò ẹ lè open up nǹkan tó bá ń ṣẹlẹ̀ fún un. Fine, ìyàwó yín ti kú. A dẹ̀ lè ní pé torí ìyàwó yín kú ń sìn kẹ́ má fẹ́ lómi. Fine, ó yẹ kẹ́ fẹ́ lómi tẹ́jọ́ máa máa bímọ fúnra yín. And èèyàn tí ẹ jọ wà ní age range ló yẹ kẹ́ fẹ́, tàbí tẹ́yin náà tún jù lọ tí ẹ lè jọ máa, ẹ ti understand ẹ̀gbọ́n. But nǹkan tí mo wá ń gbọ́ yẹn, ó tiẹ̀ ó ń rí bákan lára mi, though mi ò believe wọn, mi ò believe wọn because mo trust yín. Wọn lárúgbó kan lè ń tẹ̀lé kiri. Wọ́n ní màmá arúgbó kan òun lè ń tẹ̀lé kákàkiri. How true is that?
Ah! O disappoint mi o.
Ah,
Tí kì í bá ṣe pé o wà lára ọmọ kan tí mo like ni, èsì tí màá fún ọ ní dáa rárá.
ah,
Kí ni problem ẹ? Pé mò ń tẹ̀lé ìyá kan káàkiri. Ẹ́ látijọ́ tí ìyàwó mi tí wọ́n ń sọ yẹn ti kú, mélòó nínú family mi ló mọ bí mo ṣe ń live? Ẹ́ the only thing tẹ́ wà after ni pé brother mi o, I need money o, kíní kan I need money o. Owó tẹ̀ ń sọ yẹn, ṣé mo bí tí mo ti ń rí? Ṣé salary 20,000 tó ń fún mi ibi iṣẹ́ yẹn, owó lérò pé mo jókòó tí àbí? Jẹ́ kí n sọ fún ẹ o, tó bá sọ fún ẹ pé mò ń fẹ́ ya 80, 90, 100, kò sí nǹkan tó kàn ẹ́ o. It's true. Fúnra mi ni mo ní life mi láti live.
ah.
I am old enough to live my life. Ṣé o gbà ó ti pé 2 weeks tí wọ́n gan gba 100,000 lọ́wọ́ mi ni? Ṣé salary yẹn ló rò pé mo ti ló rò pé mo rówó tí mo ti fún ẹ ni? Ṣọ́ra ẹ o, tí kò wà lára àwọn tí mo like no, if not, èsì tí n bá fún ẹ kò ní dá rárá. So kó mẹ́ni kò ní mẹ́ta mi ò dẹ̀ fẹ́ gbọmọ́, o ti gbọ́?
Ẹ̀gbọ́n, ah, tí ẹ bá tiẹ̀ fẹ́ lo ìgbójú, èmi àti yín ọkùnrin sọ́kùnrin, ẹ̀gbọ́n sábúrò, ó máa ní ways tẹ máa fi ṣe náà. A dẹ̀ ń bá yín sọ́nà agídí náà ni. Agídí kò dá o, kò dá o.
Ó stubborn gan.
Nǹkan tí ò dá ò dá o.
Èmi ń sọ fún yín gẹ́gẹ́ bí àbúrò yín, kò dáa o. Arúgbó àṣé gbogbo àwọn young young ladies yẹn wọ́n ti tán gbòòrò ni.
Ṣé èmi ni mo stubborn sí ni àbí wọ? Mo ní kó mú ẹnu kó nínú nǹkan, ó dẹ̀ tún sọ again. Tó bá mẹ́ni kó mẹ́, máa hate ẹ o. Máa hate ẹ gidigidi bí mo ń bá ẹ sọ tó, bí mo ń rọra ń bá ẹ sọ tó gbọ́ ẹ, máa hate ẹ o. Tó ti gbọ́? Soup tí mo ní kọ́ ọ́dà fún ẹ, ṣé o ṣe ń jẹ àbójẹ?
Ẹ̀gbọ́n mi jẹ soup. Ah, mi jẹ.
Àti pé àdúrà àwọn tó ń ṣiṣẹ́ ní.
À ń bá yín sọ nǹkan tó wà very important, ẹ ní kọ́lọ̀ jẹ soup wọn mi jẹ. Mi jẹ o.
Ọ̀rọ̀ yìí wọ́n bẹ láàrin méjì o. Ọ̀rọ̀ yìí wá ń bẹ láàrin méjì.
Jídé.
Àgbà kí ló máa ṣe sí i?
Hello, Jídé.
Alpha, báwo, ibo ló wà?
Orí kan èmi o.
Mo ṣe ń kúrò lọ́sípítù nsìn náà ni mo ṣe ń lọ sílé báyìí.
Mi máa fẹ́ rí ẹ ní weekend yìí ni.
Ó fẹ́ rí mi? Weekend? Ah, kò possible o. Èmi ń travel lọ sí Abuja.
Abuja kẹ̀? Ó sọ fún mi pé ó lọ sí Abuja.
Ẹ wọ́n rán mi lọ sí headquarter.
Ìgbà ló wá máa dé báyìí? Ah ah, 2 weeks. Ah,
Ẹ bóyá tí n bá dẹ̀ dé nìyẹn o.
ok. Tó bá dẹ̀ dé dẹ̀.
Alright, okay, take care. Bye.
Ẹ̀gbọ́n, ẹ jọ̀ọ́, mo fẹ́ tọrọ nǹkan kan lọ́wọ́ yín ni. Ṣé rí nǹkan tí mo dẹ̀ fẹ́ tọrọ yìí, inú mi á dùn tẹ́ bá lè ṣe fún mi.
Okay.
Torí àwọn àgbà ní tí ara ilé ẹni bá ń jẹ kòkòrò tí ò dáa, òórùn hẹ́rẹ́ kò ní jẹ́ ká sùn. Tí ọ̀rọ̀ yìí bá dẹ̀ délẹ̀ tán, ó máa affect èmi àtẹ̀gbọ́n mi. Torí ẹ̀ ni mo ṣe ní kí n kọ́ wá bá yín. Mo gbọ́ pé ẹ̀gbọ́n mi ń tẹ̀lé arúgbó kan kiri ń sìn. Fine, ìyàwó wọn kú. A lè sọ fún wọn tí àwọn bá tẹ̀ dẹ̀ kú, ṣebí wọ́n á fẹ́ lòmíì ni. Kàn fẹ́ ẹni tó jẹ́ tó jọ wà ní the same age àbí ẹni tó lò sí wọn. So that wọ́n á lè gbọ́ra wọn yé. But ẹ̀gbọ́n mi ò ṣe o. Arúgbó kan ló ń tẹ̀lé káàkiri o. And mo dẹ̀ ti rí i pé owó wà involved nínú nǹkan tó ń ṣẹlẹ̀, because ìgbà tí màá sí wọn jọ ń sọ̀rọ̀, wọ́n ń sọ̀rọ̀ bí owó bí owó ó wà nínú, mo rí i pé wọ́n lówó ń bẹ̀ ni. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ̀yin nìkan ni mo mọ̀ pé ẹ close mọ́ wọn. Ẹ jọ̀ọ́, ẹ bá mi bá wọn sọ̀rọ̀. Ẹ jọ̀ọ́.
Well, òótọ́ ọ̀rọ̀ ló sọ. Inú mi dẹ̀ dùn pé àkíyèsí tó dáa ni. Torí pé àfi sùúrù, kò sẹ́ni tó lè bá wọn sọ̀rọ̀ náà bí ó ṣe.
Ẹ̀gbọ́n, kí ló ṣẹlẹ̀ gangan? Mo ti wá yín délé, mi ò bá yín. Mo ti pe nọ́mbà yín, ẹ̀ pì kọ́ mi. Ṣùgbọ́n lẹ́yìn tí mo rí yín, ìjọba rí ibi níbí wọlé o, màá gbówó mi lé níyì o. Owó mi ni mo wá gbà o.
Ó yẹ kí wọn náà ti mọ̀ pé tí má ti rí owó yẹn, má ti pè é pé kó wá gbà náà. Ìgbà tí mi tí ì rí ni o ṣe rí kọ́ mi. Máa fún ẹ, máa fún ẹ. Ṣé bí mo sọ pé máa fún ẹ?
Wò ó, ṣe sùúrù. Ṣé torí owó tó ti torí ẹ̀ wà á sìn ló fi ríyàn tó tiẹ̀ lè kíyàn rárá?
Ẹ kẹ́ ti mọ̀ pé ọba ní tó bá dùn ní pọ̀ lọ́rọ̀ ẹ̀ ni. Bóyá yẹn ṣe ń ká mi lára, in fact ó ń bí mi inú gan. Mo ti try gan náà, mo ti pè pé wọ́n pick call mi náà. Mo ti wá wọn kiri, mi ò rí wọn. Wọ́n kàn sá fún mi ni.
Mo like òwe tó pa ẹ̀. Sórí àwọn Yorùbá náà máa ń sọ wípé tí wọ́n bá pòwe tán níwájú kìíní, wàá fi tó tó ṣe bí òwe sí i. Àwa sọ fún ẹ pé wàá rí mi pa níbi tí wọ́n bá ti pòwe níwájú ẹni tó bá jù lọ, bí ẹ kó rí nìyẹn. Well, no problem. Ọmọ tó ṣẹlẹ̀ wàá fi yẹn yá èmi títí next week. Mo promise ọ máa san. Tí ó bá ti san, màá sọ, màá ní kó pè mí, màá kó send account number, màá send owó send.
Ọlá yín náà jẹ́ o. Tí wàá ṣe bẹ́ẹ̀ ni mi nígbà lẹ́rọ̀ o.
Má bínú.
Ẹ ṣé gan sir.
Kí ló pa wá àti
Ẹ wo, lára àwọn customer mi kan ní jàre ẹ̀gbọ́n. Mo máa sàn yàn ṣe jù lórí ọ̀rọ̀ ẹ̀gbọ́n mi. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run. Mo mọ̀ pé ẹ̀yin nìkan lẹ wà in the best position láti bá wọn sọ̀rọ̀.
Kò sí ọmọ ẹ̀ tí bá tiẹ̀ ní mi mọ̀ ń pa irọ́ ni, bọ́ èmi àti ẹ̀ máa sọ̀rọ̀, a máa sọ̀rọ̀. No problem. Ṣe kọ́ fẹ́ nǹkan sí ni?
Ah no, eléyìí gan mi ò tí ì mú tán.
Àwọn alóògógóró ra wa, ẹnu tèmi ti ń sọ pé kọ́ mú kan sí wa o. Ẹ wò ó, ẹ má yà kọ́ àwọn inú tì mí látara ọmọ kan fà yín bọ̀ wá mọ́ pé mo ti mú kí ojú tù ẹ ti ká mo kẹ́ ẹ̀ gangan ni o.
Ṣé tí máa ti wà láwùjọ èèyàn ọ̀rẹ́ mi, inú mi máa ń dùn. Àti tilẹ̀ àtòṣù sì máa ní mo lọlé. Kò sówó lọ́rùn rárá ni. Kò sówó kankan lọ́rùn mi. Ẹ̀rẹ̀ mú obìnrin. Kò sí bọ́ ilé forí tì tó náà. Ìsọ́ ti dédé máa wà wọlé tí ọba ti lówó mu lọlé. Ìgbà ló máa ti ọmọ sí ẹ pé, "My daddy, what are we going to eat tomorrow?" Wọn ò tí ì jẹta lẹ́ o, àti wọn àbèrè tààrọ̀ ọ̀la. Gáàsì tán, ojú ọ̀ṣọ́mọdé kó wá béèrè àbíyàwó. Bùkátà tó wà lọ́rùn mi. Ọ̀rẹ́ mi, bá lè ní 70K, 70,000. Màá tiẹ̀ ṣe máa inú mi á dùn, màá lè lọ sùn.
70,000.
Yes.
So torí 70 ló ṣe ń gbọ̀n tó mọ nǹkan kan bíbá látara.
Mo mú mímu tí mo mú pé for player of, not for enjoyment o, wọ́n láti pàrọ̀nù rẹ ni o.
Ṣé bí àkáǹtì yẹn náà ló ṣe lọ?
120. 70,000 mo bèrè lọ́wọ́ ẹ̀. 70 yẹn gan-an máa yẹ kí n tàn ẹ́ kí tó ní sàn àìtó bí oṣù kan méjì 120 yẹn.
Àmì máa ń disappoint 70,000. Èmi ò yá ẹmu fún ẹni.
Ọ̀rẹ́ mi, ó fún mi.
Owó náà ju bẹ́ẹ̀ lọ lọ́wọ́ mi.
Yé.
No be you.
Na me. Ọ̀rẹ́ ìwọ mo kọjú sí òun ló jẹ́.
Ọ̀rẹ́, kò sí wàhálà ṣe wà.
Ó jẹ́ bàbá kò dà fún Ibrahim. Ọlọ́run àbúrò ẹni ṣe abáyọ tẹ́ ìjọra ni wọ́n tó ti lọ gbé wá o. Now ó wá fẹjọ́ ẹ̀sùn mi gangan ni o. Ó ṣe ẹ tó ju ẹ lọ ló ń gbé, ìyá kan ló ń gbé ẹni kan gbogbo ẹ tó ìyàwó ẹ ṣe kú ní ẹ kó ní space tí ó bá ti wà ní space ẹ kó tiẹ̀ ṣe sùúrù kó fẹ́ tó kéré sí ẹ kíní kan gbogbo ẹ. Gbogbo níbi tá a wà yẹn ní ẹnìkan tí wàá fẹ́ disgrace ẹ̀ mbẹ́. Ó wá fẹ́ disgrace ẹ̀ nítorí àárín báàdì tó ti pariwo mọ́ nínú gbálẹ̀ common 20,000.
20,000.
Fún olówó onídòó ẹ̀pọ̀.
Ẹ wo ọ̀rẹ́, eré tá à ń sọ dùn. Ṣé wọn pé òótọ́ wà ní ọ̀rọ̀ tọmọ yẹn sọ ṣá? Bẹ́ẹ̀ ni, à ń tóra ẹni bá rìn ká má tóra wa bá sọ̀rọ̀. Ókè, ìwọ náà wò ó. Ṣé o fẹ́ fẹ́ ìyá arúgbó yẹn ni? Plan wo lo ní fún ìyá arúgbó yẹn? Tó bá tiẹ̀ fẹ́ marry fún ìyàwó ẹ̀ tí kú tó fẹ́ rí marry, wàá wá ojú ẹgbẹ́ wa àbí ọmọ tó kéré sí wa wàá fẹ́. Èwo ni ìyá arúgbó?
Jọ kí ló mú?
Omi ni.
Ọ̀rẹ́, ṣé kọ́ fún ẹlẹ́yọ̀ kan sí?
Mo kà tẹ̀ sí yóò sí bí.
So ọ̀rọ̀ mi ò make sense.
Kò sí sẹ́ẹ̀sì bẹ́ẹ̀, kò sí ọ̀pọ̀lọpọ̀ kan bẹ́ẹ̀. Ṣẹ̀rí ìwọ lèmi kọ́kọ́ kọjú sí kí kò fún mi lówó rẹ tó fún mi lówó fẹ́ dínà jọ ọmọ kan tún lọ gbé gún wọ́ kó lọ gbọ́ ọmọ kan ló gún wọ́n sí. Mo fẹ́ ṣe irun o, fẹ́ ra bàtà ìyá mi o, bàbá mi o, àwọn àbúrò mi o, wọ́n máa dà á láàmú lẹ́bí kan ló ń ṣe náà. Jọ ṣé owó tí mo gbà, ṣé 120 tí mo gbà yìí, ṣé ni mo fẹ́ nà ni? Ṣé pàtó rẹ̀ tí mo mi tó kò sàkọ́ bẹ́ẹ̀ kò yẹ kí gbogbo sẹ́sẹ̀ ti padà wálé wọ́n mú kíní kọ̀.
Ọmọ aráyé, ọwọ́ epo.
Ọmọ Lílá.
Ọwọ́ epo.
Lílá. Hi, jẹ́ sọ fún ẹ. Now, jọ ní bí 6 months sẹ́yìn, ṣé bóyá wà yìí, ṣé bóyá máa ń pa ẹ̀kọ́ àtọ̀ àtẹ́mi náà dẹ̀ máa ń ṣe. Ó mọ̀ lẹ́ ní.
God bless you.
Mo ní ó yá mi 70,000 sọ pé kí n ṣé bó mo fèsì. Wọ́n mo fèsì ẹ̀ ó ṣe yá mi. Wá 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 ọ̀sọ̀ tó lọ́wọ́ o. Má tẹ̀ ọ́ nílẹ̀, má bọ̀ rẹ̀ jẹ́ o. Má yẹ ṣe tó nínú ìdá o.
Ọ̀rẹ́ mi.
Bàtà rẹ̀ jẹ́ wá ṣe
Ọ̀rẹ́ mi. Àwọn ọmọ yìí dà.
Tìlàpíà kan.
Hey, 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 hey. Hey, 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 hey. Ayò kò ṣe dúró. Àfọwọ́fọwọ́ kì í dúró. Gbẹ̀ngbẹ̀ wúyẹ́. Má dúró.
Hello. Báwo ni?
I'm fine.
O ti wà l'Ábùjá?
Yeah.
Guess what?
What?
Àbújá lèmi náà wà báyìí.
Are you serious?
Hotel wo ló wà?
Amod Hotel.
Amod. Tí n bá sọ fún ẹ pé inú compound Amod yẹn ni mi wà báyìí nǹkan?
Ah, no, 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 no. Irọ́ ló ń pa, àwàdé máa ń pọ̀ o.
Mi ò mú ẹ ṣeré náà. Ok, room wo ló wà?
205.
205. Ok. Fún mi ní seconds. Tó bá yẹ pé mo mú ẹ ṣeré ni, àbí mo ń sòótọ́, you will see me now.
Are you serious?
Fara ẹ balẹ̀. Ẹni tá à ń gbéyàwó bọ̀ wá bá. Wọ́n ní kò kí ń garùn. Bóyá mo wà l'Ábùjá àbí mi ò sí l'Ábùjá. Just wait and see. Eh? Mo ń bọ̀ sí.
Jídé. Jídé, kí ló wá ṣe l'Ábùjá?
Mo mọ̀ pé o máa wà surprise pẹ̀lú mi.
Of course.
Kò sí nǹkan kan tí mo wá ṣe l'Ábùjá. Yorùbá bọ̀ wọ́n ní ibi tí ìṣúra ẹni bá wà, ibẹ̀ ni ọkàn yẹn máa ń wà.
Kí ni ìtumọ̀ yẹn?
Àtinúkẹ́, gbogbo bó ṣe ń rìn ní Àbújá yìí, kò sí èyí tí mi ò mọ̀ títí tó fi dé hòtẹ́ẹ̀lì yìí. Mo Àtinúkẹ́, mo nífẹ̀ẹ́ ni. Ìfẹ́ ó ń pa mí bí ọtí. Please, fún mi ní ààyè nínú ọkàn ẹ. Please.
Bọ̀ Jídé, mo ti sọ fún ẹ láìmọye ìgbà. Ilé ọkọ ni mo wà, kò lè work. Yorùbá dẹ̀ bọ̀, wọ́n ní ajá kì í rorò kó ṣojú lẹ́ẹ̀mejì.
Tinúkẹ́, lóòótọ́ mo mọ̀ pé married woman ni ẹ́, but obìnrin ni ẹ́. Just give me a trial.
Jídé, I love my husband.
Well, tó bá yẹ pé decision yẹn, ẹlẹ́dàá mi náà mọ̀ pé mo try best mi. Well, èmi fẹ́ máa padà nìyẹn.
Ọ̀rọ̀ yìí wọ́n bẹ láàrin méjì o. Ayò kò ṣe dúró. Àfọwọ́fọwọ́ kì í dúró. Gbẹ̀ngbẹ̀ wúyẹ́.
My dear.
Má dúró.
My dear. My dear. Yeah! My dear, kí ló ṣẹlẹ̀? Ah! Yeah! Ta ni mo fẹ́ pè é? Nǹkan kan ṣẹlẹ̀. My dear. Kí ló ṣẹlẹ̀? My dear.
Àfọwọ́fọwọ́ kì í dúró.
Ah! Ẹ gbà mí o! Yeah! My dear! My dear! Yeah! Ah! Ta ni mo fẹ́ pè, my dear?
Ọ̀gá, ìyẹn èmi náà, Jídé, èmi lèmi ń pè wọ́ tó gbé fún ọ. Ó ga jù. Mo rí ìmọ̀lá gègé, kò sí wàhálà, kò sí problem.
But sis, ọ̀rọ̀ yóò fẹ́ yé mi mọ́ o. Ẹ má bínú o, mi ò fẹ́ dá sí bọ̀ máa dá sí o. But èmi ò mọ nǹkan tẹ́ ní lára bọ̀bọ̀ yẹn. Ẹ tẹ́ fi wọ́n tó wáyé pé bọ̀bọ̀ yẹn ló wá ń dọ̀ spirit yín báyìí. Ṣé tẹ̀ bá rí i pé tí ò bá pè kan yín, ṣé nǹkan míì máa ṣẹlẹ̀ ni?
Ẹ wo ìyàláyà, kó má dàbí pé mo front ni o. Torí mi really understand nǹkan tó wà láàárín àti bọ̀bọ́ yẹn. Òun ló jẹ́ kí n máa kàn. Kí ló ṣẹlẹ̀? Kí ló dé tí bọ̀bọ́ yẹn tẹ̀ ń jẹ́ kó máa dọ̀ yín? Kí ló dé tẹ̀ ń jẹ́ kó máa wé yín down? Ah ah, sister, ẹ pọ̀ náà ayé gan o, ẹ pọ̀ gan, ẹ pọ̀ gan. Kò ń ṣerú bọ̀bọ́ yẹn ló yẹ kó máa wé yín down. Ṣé mo pé tẹ́ bá ti jọ àágán ti jọ ọ̀ ni? Kí ló ń ṣẹlẹ̀ gangan náà?
Ajá òun kí déédéé gbò. Sísítà náà mọ nǹkan tán máa ṣe. Wọn ò kí ń ṣọmọdé náà.
Ẹ wo, ọ̀rọ̀ yín yé mi dáadáa. Ẹ má worry. Jídé ń yọ̀ ni. Ah ah, màá ní kán fuck ẹ up. Màá ní kán mess ẹ up. Màá jẹ́ kó yé irú èèyàn tí mo jẹ́. Nǹkan tí mo tó tí mo kù, màá fi hàn.
Better.
Ah ah, ẹ gbà mí. Èmi lèmi ń pe Jídé tí Jídé ò dá mi lóhùn. Ó dà. Anyway, Ẹ̀yin girls, ẹ gbé èrò Jídé sí ẹ̀gbẹ́ kan. Iṣẹ́ tí mo pè yín fún, ibi tí mo fẹ́ kẹ́ lọ, mo fẹ́ kí ẹ fi ọpọlọ ọlọ́gàn ni. Ṣẹ́rẹ́ ń tẹ́ fẹ́ lọ báyìí, orí ẹ̀ máa ń jàbí aago ni o. Tó bá ti ń fún yín lámbà, ẹ má lọ fọ́ o. Ẹ má lọ fọ́ sára o. Lákọ, lákọ.
Láwọn bí ìbọn ẹ gbàgbé sísà kò sí bóyá ṣe.
You wan take me for granted. O fẹ́ máa yọ ayọ̀ pọ̀rọ̀ nítorí pé o rí pé mo nífẹ̀ẹ́, mo like ẹ, o fẹ́ máa ṣe bí wèrè. Ah, o mọ̀ mí o. Tó bá mọ̀ mí ni, ò ní dán wò láṣà. Tó bá béèrè mi dáadáa dáadáa ni, wàá mọ̀ pé mi ò rán yàrá ìyá anybody. Àfẹni tí mo bá jí sọ̀rọ̀. Àmọ́ nǹkan tí èmi bá nífẹ̀ẹ́ sí, mo ò rẹ́ni tó lè bá mi dù. Sọ fún pé next target mi nìyẹn. Kó dẹ̀ bá ń ṣe dáadáa. Àdùnní lorúkọ ẹ̀.
Mo rántí ọjọ́ ńlá o, kìkì yòró ọ̀dájú. Òun ló ń bẹ níkùn àwẹ̀, kò rántí àti sùn mọ́ o, kò rántí àti
Kò tí pín ní 5 seconds láti mú ẹ kúrò lẹ̀. Nígbà tí mo rí pé mo like ẹ, tí mo rí pé ìyàwó ẹ ló máa di obstacle fún mi, mo mú kúrò lẹ̀ ni mo padà nù. Bẹ́ẹ̀ mo wí, tí ò sí nǹkan tó lè ṣẹlẹ̀. Mo dáwọn tó ń ṣiṣẹ́ fún mi ní clean job tí kò sẹ́ni tó máa mọ̀. Ọkọ lé mi tó ní owó lọ́wọ́, tó ní gbogbo nǹkan, tó sọ mí di ẹni tí mo dà ní èní. Nígbà tí mo gbọ́ pé ó fẹ́ lọ máa ní obìnrin kan ń ta, ó fẹ́ lọ máa fi mí pa máa níyàwó ń ta, mo pa wèrè dànù ni. John, a ti mọra wá sìn ilẹ̀ títa sí. Mo dẹ̀ mọ irú iṣẹ́ tí o lè ṣe. Mo mọ àwọn tó ń ṣiṣẹ́ irú iṣẹ́ tó ń ṣe lọ́pọ̀lọpọ̀. Àmọ́ mo mọ perfect job tí wọ́n máa ń ṣe. Kò ń ṣe perfection yẹn nìkan. Clean job tí ẹ pé yàn kankan ní gbogbo ẹ̀ láéláé. Mo ní àwọn iṣẹ́ tí mo fẹ́ gbé fún ẹ.
You know me too well. Kò sígbó kan tó máa kí ó lè wọ̀. Nobody is difficult for me to bring down. Ṣé governor ni? Àbí senator? Even American president tí èmi bá gbowó ẹ̀, máa mú balẹ̀.
I trust you. Iṣẹ́ ọkọ tí mo fẹ́ gbé fún ẹ, ọkọ mi ni mo fẹ́ kó bá mi mú balẹ̀.
One.
Tó bá ṣe tọkọ mi tán, màá máa fún ní details àwọn tó kù.
And as usual, I guess.
So what do I offer you?
Yeah.
Mo pàdánù ni kò lè mọ̀ pé kò sí nǹkan tí mi lè ṣe, kò sí ara tí mi lè dá. Ó wá lọ ṣe òṣì káàkiri. Ọmọkùnrin tá a ti ẹ̀ ń sọ̀rọ̀ yìí gan tó ń torí ẹ̀ bínú yìí, torí tiẹ̀ mo pa á pé kó bàbá ti tiẹ̀ lọ kí lè ráyè ti tiẹ̀ pẹ̀lú ẹ̀ náà, ó tún wá ń ṣe wèrè. Èmi á máa pè ẹ́ odindi èmi. O dẹ̀ ń rí miss calls, o ò tún pè mí padà. Ta ni ẹ́? Gẹ́ẹ̀ tí wà tẹ̀jọ́ lọ sí Àbújá, tẹ̀jọ́ ń travel káàkiri, gbogbo ẹ̀ ni mo mọ̀. Kò síbi sí ojú tèmi yóò tó, àfi nǹkan tí n bá fẹ́ mọ̀ nìkan ló kù. Bọ̀ tí èmi bá fẹ́ rí, màá rí. Àrà tí bá lè fẹ́ dá, màá dá tí ò sẹ́ni tó lè dá mi dúró àfọlọ́run ọba. Bó ṣe ń dán ọmọbìnrin ẹni inú ẹ̀ ń dùn, tí màá ti bá padà nù, wà wá jókòó, wà ráyè tètè mi. Àmọ́ tí o bá ṣorí burúkú, kò tí ì pín ní 5 seconds àti pa ẹ̀ dànù. Ṣó ti yẹ bẹ́ẹ̀ yẹn? Kò jẹ́ kí orí ẹ̀ kó pé dáadáa. Tí bá rò pé máa jáde ń bí, máa lọ máa rojọ́ kiri, o ṣe kinní kan, mo threaten ẹ. Èmi náà jẹ́rìí, o ti mọ nǹkan tí mo tó, o ti mọ nǹkan tí mo wọ̀n, o ti mọ nǹkan tí mo lè ṣe fún yàn. Àbọ̀ mọ́ dán wò ló bí yọkẹrẹ lọ́dọ̀ wò lọ sọ fún wọn ta pé mo jọ̀bọ́n sí ẹ, kó wá rí mi wò bí ìran.
Wàá kọ̀ dúró báyìí, wàá wá rẹ̀ tì ní. Ṣó ló ya wèrè ni? Má jókòó jẹ́, tó bá jókòó jẹ́, ó máa fojú sunkún ẹ̀. 5 minutes mo sọ fún ẹ. Get up. Dídé! Bọ́ aṣọ ẹ̀. Bọ́ aṣọ ẹ̀! Torí pé mo like ẹ, mo fẹ́ máa ṣe bí wèrè. Ok, wọ́n fẹ́ máa ṣe bí ọkùnrin. Mo rò pé o ti arrive lórí burúkú yín. Bá ti rò pé ti wà ok, ẹ fẹ́ lọ máa ṣe ṣìnà ta. Máa bá yí ẹ jẹ. O ní ṣe irú ẹ̀wọ̀n tó máa fi kú. Move. Èmi ò ní ẹ pa. N bá fẹ́ gbogbo òṣì tó ń gbọ̀n bí jẹ́lì yìí, màá ti pa ìdànù. Kí ló ṣe ẹ́? Stupid ass.
This is another style.
Jẹ́ kó fine o.
Àwọn máa fine, trust me. Ah, no, mi fẹ́ style yẹn, to change style mi. Wow, pretty.
Jẹ́ wo, jẹ́ wo, jẹ́ wo, jẹ́ wo. Má lọ ya nonsense fún mi.
Ẹ̀rí ó fine. Ah, ẹni kọ̀ lọ.
Eh, okay. Hello?
Hello? Àbó gbọ́n nǹkan tí mo gbọ́n sìn.
Kí ló ṣẹlẹ̀?
Wọ́n ní Tinúkẹ́ kú.
Ó kú kẹ̀. Ṣé ó sick ni? Kí ló ṣe?
Kò sí, wọ́n kàn pè mí náà sí ni wọ́n ló kú. Wọ́n náà máa sin lọ́la o.
Wọ́n máa sínú ọ̀la yìí.
Mo dẹ̀ ní láti wà ń bẹ̀.
Ok, pẹ̀lẹ́.
Sis, ta ló kú?
Ó, èèyàn kan sì wà important ló kú. Kọ́lọ́hún fọ̀run kẹ kó fàyè ká wà. Ẹyọ kọ̀ọ̀kan báyìí, òun lọmọ wọ̀ ń yọ.
Ẹ̀yin yóò wà important. Ṣé kò ṣá ní àfẹ́ tàwa ṣá?
Àfẹ́ ta wà. Lákọ́lá wà, kò sí nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀, affect ta ni.
Tí o bá ti ní àfẹ́ tàwa fún.
Wo ya fọ́tò fún yẹn gbé wáìnì sìn báyìí.
Ẹgẹ.
Kí wá ló dé tó kú òun bẹ́ẹ̀ báyìí?
Ojú mi ò tiẹ̀ lè gbárùkọ bẹ́ẹ̀ yẹn. Ojú mi ò lè gbà.
Ó ga o.
Ojú ò lè fẹ́ ṣe lè gbà nsìn. Àánú ti tó. Ó ti tó, ó ti tó. Kí ló dé máa ṣe báyìí? Ó ti tó. Iṣẹ́ máa fi ekun para yín.
Kábíyèsí Ọlọ́run.
Èmi náà máa máa ké ni. Ó ti tó. Ẹ má jẹ́ kí n máa ké. Èmi náà máa máa ké ni.
Báwo wá ni?
Wọ́n ti sín sí mi.
Ọkọ ọ̀rọ̀ èèyàn, ọjọ́ á jìnnà síra wọn, àní rí ogun àkófà. Ọlọ́dẹ fọ̀run kẹ́ wọn. Ẹ̀yin, ṣé ká máa lọ? Ẹ lọ wọlé.
Ayé ilẹ̀, ẹ wo bí ọ̀rọ̀ jí ọ sí. Trust nobody ọ̀rẹ́. Ènìyàn ayé lè hó. Ènìyàn ayé lè hó. Wọ́n lóró nínú.
Ah, my dear, ṣé òun retí èèyàn ni?
Èmi ò retí èèyàn, ṣé wọ́n retí èèyàn ni?
Jẹ́ kí n lọ check.
Ẹ́ ta ni? Níbo? Ah, kí ló ṣẹlẹ̀? Òkú àbẹ̀yàn. Èèyàn pé méjì ni. Nínú ilé mi. Kí ló kún ṣẹ́ nínú ilé mi?
Wo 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 wo. Òkú dà, ẹni tó ń wo yẹn òkú o. Ìwọ rò pé ó gbọ́n ni. Àyà gbọ́n, ògúngbè gbọ́n, ògúngbè ń tiro, àyà ń tiro ni. Sórí gbogbo nǹkan tó rí yẹn, àwa náà dàbí ọgbọ́n ni o.
Ṣé pé woman yẹn ló ń kutu gbogbo tú yìí tó le tó yìí? Ṣé pé ó desperate tó level yìí? Ah, in fact, ó jọ mí lójú o. Ah, ẹ wá wò ó, pẹ̀lú gbogbo nǹkan tẹ́ wá sọ kalẹ̀ yìí o, advice mi fún ẹ̀yin méjèèjì ni pé kéèyàn tètè fi ìlú yìí sílẹ̀ ni, kí ẹ kúrò níbẹ̀, kẹ́ lọ settle down sílùú mi o.
Ó dàbí pé o mọ ẹni tí mo ń sọ. Ẹni tó ń pa kúkúrú, tó ń pa gíga, tó yẹ pé ó desperate débi pé anything tó bá fẹ́ achieve, Ó máa rí pé wọ́n achieve nǹkan yẹn ni. Kò sí ibi tó fẹ́ sá lọ ní abẹ́ ọ̀run yìí tí ò ní rí ẹ.
Irọ́ o. Ó ya wèrè tó yẹn.
Ó lẹ́yìn pé o mẹ́ni tí mo sọ.
Anyway, ṣe rí bí ọ̀rọ̀ ṣe rí sí. Wọ́n ní tí ọ̀rọ̀ bá kanlẹ̀ tó bá kòkè, ó tún níbì kan tá a máa ń gbé. Plan ní láàrin àwa mẹ́tẹ̀ẹ̀ta. Plan. Ṣe lè túfọ̀ mi?
2 4 2 4. Àní rí wàhálà.
It's very simple. Ó simple gan. Yeah.
Bí ti báwo?
Okay. Jẹ́ kí n ṣàlàyé fún yín. Ṣe rí, ó ní oògùn kan tá a máa ń lò, àwọn mo mean drugs tá a máa ń lò fún 12 hours. Wọ́n máa níyàn ti kú ni. Yes. Yes. Tí n bá lo oògùn yẹn fún 12 hours, máa kú. Yeah. Ẹ dẹ̀ máa lọ sinmi. Ẹ dẹ̀ máa invite woman yìí wá síbẹ̀ wípé mo ti kú.
Ó dẹ̀ sure pé yẹn lè work out ṣá?
Kò dangerous. Ó easy gan.
Erékeré lélẹ́yìí.
Ó wá kù sẹ́yìn méjèèjì lọ́wọ́. Bẹ́ẹ̀ mi ò ṣe ní bọ́ pátápátá because tó bá ti kọjá 12 hours, àwo lọ ni o.
Ah, Ṣé o dèrò pé kíní yóò ní bu wa lọ́wọ́ ṣá?
I'm telling you. Ó máa wọ
Ó máa work ṣá, kò dé risk.
Dọlápọ̀, kò risk, fọkàn ẹ balẹ̀.
Eh?
Ṣebí mi ni iṣẹ́ mi ni now. That is why tí mo ṣe sọ pé ó kù sẹ́yìn méjèèjì lọ́wọ́ láàárín 12 hours tẹ́ ẹ̀ bá ti fẹ́ kẹ́lẹ́mìí gbà.
Ká tètè wá síbẹ̀, ká tètè wá mú gbé ẹ.
Ẹ tètè ní kíákíá.
Ṣé ẹ mọ̀ pé èmi nìkan lọkùnrin tó wà láàárín yín?
Ká mọ.
Wẹ́, Ọlọ́run á fún wa ṣe.
Ó máa work out. Ó simple.
Okay.
Èmi ló yẹ kí n máa jáyà náà. Ṣebí you love me?
Ah, sure now, so much.
You too?
I love you so much.
Ẹ ṣe báyìí.
I love you, my friend.
I love you too. Tí ẹ bá ti fẹ́ Kẹ́mi mi lọ pátápátá.
Pàápàá,
Ẹ̀mí ò lè.
It's very simple.
ẹ̀mí ò tiẹ̀ ní lọ, a máa ṣe.
A máa ṣe.
Agbára náà.
Kò rántí ọjọ́ ọ̀la o, kìkì oró ọ̀dájú, òun ló bẹ́
Níwọ sẹ́mi ládùúgbò ìfẹ́ tí mo bẹ́ẹ̀ lò. Ha!
Ìfẹ́ òṣì wo?
níkùn àwẹ̀.
Ìfẹ́ òṣì wo? Kì í ṣòkò àlàyé lọ́rẹ́ mi.
Rántí àti sùnmọ́
Bó ṣe sọ fún ẹ̀yà dọ́gbọ́n sinmi.
Bẹ́ẹ̀ni.
Ṣòro pé ó gbọ́n ni? Àwọn tó gbọ́n ju ẹ̀ lọ bẹ́ẹ̀ la sọ fún ẹ.
Ṣé wo mọ̀ wípé kò sí béèyàn ṣe lè gbọ́n tó láyè tó máa gbọ́n ju Olódùmarè lọ?
Wo ọ̀rẹ́ mi, ọpọlọ ò ní dàrú.
O ṣé ọ̀rẹ́ mi.
Gbogbo ẹjọ́ tá à ń bẹ ẹ̀rọ yẹn, òun kọ́ ni o. Àwọn tó máa bá wa dájọ́, wọ́n ti wà ń bí agbé wọn wá bí ni.
Wọ́n wà ń tà.
Bẹ́ẹ̀ ni, ọ́físà!
Ọ́físà!
Ọ́físà wọlé wọ ẹ̀jọ́.
kò tí ẹ bẹ ṣùgbẹ́gbà, kò tí ẹ wó tọ̀ lámọ́,
Ẹ wo, ẹni tá a torí ẹ̀ pè yín ni, ẹ ṣiṣẹ́ ọwọ́ yín.
So ẹ̀yin náà tún ni àbí?
kò tí ẹ bẹ ṣùgbẹ́gbà o.
Oh, nice one. So ẹ̀yin lẹ wà nínú ìgò tí ẹ̀ ń jẹ́ gin, àbí?
Kò rántí ọjọ́ ọ̀la o, ìyòrò
Bọ́ pẹ̀lú gbogbo wàhálà tẹ́ fún wa ṣe lórí ọ̀rọ̀ tí ọkọ yín, so àṣì ẹ̀yin ni igi wọ́rọ́kọ́ tó ń dáná rú, àbí?
òun ló ń bẹ níkùn àwẹ̀. Kò rántí àti sùnmọ́ o, kò
No problem. You are under arrest. Can you please move?
Madam, move.
rántí àtúbọ̀tán o.
Ẹ jọ̀ọ́, bá move. Torí ẹ gbọ́dọ̀ sọ anything o.
Ìfẹ́ tó ń bẹ níkùn ló ń
Tẹ́ bá sọ anything níbí báyìí, òun la máa lò against in court of law. Ṣé ti gbọ́?
ìfẹ́ gbígbóná tó lè múni kó máa
Ẹ move. Ẹ move.
Ọjà kì í ṣòkù, má yẹra fún un, kì í ṣe òkú ní ṣó. Ẹ̀yin náà ṣe bẹ́ẹ̀ kí máa tẹ̀lé wa bọ́tà rè, ẹ já lọ nìṣó, ẹ nìṣó.
àtúbọ̀tán ni kò rọ̀, òun ló fi ń ṣe bí. Kò rántí ọjọ́ ọ̀la o, kìkì yòró ọ̀dájú, òun ló ń bẹ níkùn àwẹ̀. Kò rántí àti sùnmọ́ o, kò rántí àtúbọ̀tán o. Ìfẹ́ tó ń bẹ níkùn ló ń rò, ìfẹ́ gbígbóná tó lè múni kó máa pa ni. Ayò kò ṣe dúró, àfọwọ́fọwọ́ kì í dúró gbàngbẹ̀ngbẹ̀ wúyẹ́.
Tọ́lẹ̀ o.
Àwa lọ lọ́pẹ́, àwa mà lọ lọ́pẹ́ o. Ẹ wá lórí bàbá. Ẹ wá wo ṣẹ́ bàbá láyé wa.
Ẹ wá wo iṣẹ́ bàbá láyé wa, àwa máa lọ lọ́pẹ́ o.
Àwa mà lọ lọ́pẹ́ o.
Ọlọ́run, àwa lọ lọ́pẹ́.
Ẹnu ẹpẹ́ wa kò ní kan.
Àmín.
Ó kàn tì.
Ọpẹ́lọpẹ́ ẹ̀yin méjèèjì nínú ayé mi.
Ọlọ́run ni.
Mo ti há pátápátápátá sí ọwọ́ arábìnrin yẹn. Ẹ wo, àfi kí n máa dúpẹ́ lọ́wọ́ yín ni. Ṣùgbọ́n òun rò pé òun nìkan lòun mọ géèmù play. Bí kì í bá ṣe pé géèmù tẹ́yin méjèèjì play. Ah, obìnrin tó jẹ́ pé ó desperate bẹ́ẹ̀ yẹn, tó ń pa dúdú, tó ń pa pupa, kí ló tún kù tí ó lè ṣe? Life tèmi gan bí mo ṣe wà yìí, life mi gan ò safe mọ́ lọ́wọ́ ẹ̀.
Obìnrin yẹn ya wèrè gangan ni o. Nítorí kí ni? Kí ló fẹ́ tó le tó yẹn tó dẹ̀ mú gbogbo àwọn ẹ̀mí tó ń pa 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 bẹ́ẹ̀ yẹn? Obìnrin tó fi ń ṣépè fòbìnrin ni. Kì í ṣe obìnrin tó yẹ pé kéèyàn pàdé lọ́nà báyìí, kéèyàn dúró tì. Eré ni. Kí ló ṣẹlẹ̀? Àbọ̀tà ti dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run ti wá gbogbo ògo.
Ó ti ṣe o, bàbá ti ṣe o.
Bàbá ti ṣe o.
Ó ti ṣe o, bàbá ti ṣe o.
Ohun tó ń bà wá lẹ́rù bàbá ti ṣe o. Ó ṣetán fún wa ni. Bàbá ṣetán parí ni o. A ṣe ó clean ló dẹ̀ bá wa parí ẹ̀. Ọlọ́run.
Ju gbogbo ẹ̀ lọ, Dọlápọ̀, ìwọ ni mo fẹ́ bẹ̀.
Fún kíni?
Bẹ́ẹ̀ ni, kó bá mi bẹ ọ̀rẹ́ ẹ ni. Ìgbà tí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ tó ti ṣẹlẹ̀ yìí, kí ló tún kù? Bá mi bẹ̀ kó gbà mí sínú ayé ẹ̀. Bá mi bẹ̀ ẹ́.
Jídé, ó dẹ̀ sọ̀rọ̀ yẹn nù mí dẹ̀ dùn lọ sísàlẹ̀ yẹn. Kí ló tó kù? Ó yẹ kéyìn méjèèjì mọ̀ wípé ọba wa yìí ọba elétò ni. Ó tó ní o, ọba máa ń tó gangan ni o. Ẹ jẹ́ n sọ kọ́kọ́ fún yín. Sábàbí ni gbogbo nǹkan tó ṣẹlẹ̀ yìí, sábàbí ló jẹ́. Ìrìn àjò ẹ̀dá láyé yìí, Ọlọ́run dẹ̀ mọ́. Ọlọ́run ti ní ẹ máa kọ́kọ́ jọ ìrìn àjò yín lọ́tọ̀ọ̀tọ̀ kẹ̀ṣẹ̀ tó wá máa tó wá pàdé ni. Ẹ má jẹ́ purọ́ fún yín, Ọlọ́run kọ yín pọ̀ látòdì ọ̀run ni o. Ẹ ọ̀rọ̀ òun kọ́ Ọlọ́run kọ yín pọ̀ gangan ni o. Ẹ̀yin méjèèjì jọ kàgbá kọ́ márèèjì yín yẹn ni.
Anyway, kò rí bó ṣe ròyìn o. Ṣó mọ̀ pé gbogbo time tá à ń sọ̀rọ̀ ẹ̀ yìí, ọkọ mi ṣì wà láyé. Ọlọ́run sọ pé tásìkò nǹkan ò bá tíì tó, kò tíì tó ni o. Ká nígbàgbọ́ wípé àsìkò ṣẹ̀ṣẹ̀ tó ni.
Bẹ́ẹ̀ni,
Jídé, I love you so much.
irọ́ o.
Yeah.
Ẹ́ ó ti tán. Irọ́ o. Àbí ọkọ tiẹ̀ ti ṣe bó ṣe ṣe, ìyàwó tiẹ̀ náà ti ṣe bó ṣe ṣe, kí wàá ní kókó? Kẹ́mi méjèèjì kékeré dìmọ̀ mọ́ra yín kẹ́ fẹ́ra yín náà ni.
Ẹni lọ́jọ́ ayọ̀ mi kún jù.
Tiẹ̀ gan pọ̀, tiẹ̀ pọ̀.
Ayò kò ṣe dúró. Afọwọ́fọwọ́kọ̀ kì í dúró gbọ̀ngbọ̀ngbò yó. Má dúró. Ìkúlé téńté. Ológìní ti gàjà. Ojú tó lé o. Ọmọ náà pẹ̀lú ẹkú. Wọ́n kó lọ́rọ̀ yìí o tí ò ṣe tó. Kókó lọ́rọ̀ yìí o tí ò hàn sẹ́nìkan o. Afẹ́nifẹ́ kó, afẹ́nifẹ́ kú o. Ikú dẹ̀dẹ̀dẹ̀ dẹ̀dẹ̀ ń dẹ̀ kó. Ẹ bá dúró, ẹ bá dúró. Yembe, yembe. Hey, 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 hey.
This is game.